Ìyẹn kọ́ ni mò ń sọ. Mo ní kò yẹ kí ọ̀rọ̀ jẹ́ nìyẹn kó lágbára tó yìí because wọ́n ṣe ní Ìbàdàn, wọ́n dẹ̀ ń rí result gidi. Èmi ò àbá ní o.
Kò síbi tó ti ń ṣe DNA.
Opinion ni o. Even bàbá ò nídìí láti televise ẹ̀ ní Brekete. He can just go to Brekete pé wọ́n mọ bó ṣe máa jọ ń ríra wọn, bára wọn sọ̀rọ̀ pé wọ́n ti approve kínní yìí and I want you to handle my own.
Let's come back.
At least party méjì ní A and B. I want you to handle my own. So ẹni tó máa wá sí Brekete máa wá gbé fún.
Tí ò tiẹ̀ difficult mu. Ó dàbí kéèyàn fẹ́ náà fẹ́ ṣe pregnancy test ni.
Ẹ nà.
Ó ń ṣe nǹkan tó difficult bíi ti tẹ́lẹ̀ o. Wọ́n máa rí result gan níbi tó wọ́n jókòó sí.
Torí a mọ̀ wípé nínú àwọn méjèèjì, bàbá Mohbad nìkan ló lè manipulate result. Aláyé ti bí lè manipulate. Kò sóye tán lè gbé sílẹ̀ lórí DNA yẹn pé kó come out positive.
Mummy, ṣé o pàwọn eléyìí ní DNA ṣe ni wọn ò ní ìdí DNA ṣe yìí. Wọn kọ́ tún mọ̀ pé kóòtù máa grant bàbá òun ṣe mọ̀ sí.
Òun lọ ṣe tètè lọ agree pẹ̀lú àwọn lọ́ọ̀yà.
Ẹ máa wò ó sì December gan wọ́n ti ẹ̀ tí wọ́n ti lọ sí DNA, wọ́n sì wà lẹ́nu.
Màámi.
Wọ́n ti pè é pè é.
Ẹ má bínú, máa ń jàre, mo ti tó gbé lọ́tẹ́lẹ̀. Tí wọn ò bá tí gbé result tán, bá tí ní result tán fẹ́ gbé jáde ńlẹ̀, kò ní accept pé bóyá òun fẹ́ sí DNA kankan.
God bless you.
Kò ní accept.
Ibi tó fi wá jẹ́ pé ọwọ́ ọ̀dọ̀ tí bàbá níṣẹ́ wà nìyẹn.
Bẹ́ẹ̀ ni, n tó lè mú lọ́ọ̀yà sọ yìí pé ní n tó lè mú lọ́ọ̀yà Wùmí sọ yìí pé ní bàbá ò ní right láti jiyàn result àbí kó ní pé result ò dáa. N tí result bá ti mú wá náà ni bàbá gbọ́dọ̀ accept, bàbá ò lè ṣe.
Ẹsẹ̀ olóṣì lọ́yà tó dàbí kéńké kù yẹn náà wá lè máa pa mí dá ara mi.
And then kóòtù ò tún wá ní right láti present ẹgbẹ́ kó suggest laboratory fún wọn torí bàbá ìlú approach wọn.
Imagine, because ẹ wo autopsy tí wọ́n gbé inconclusive wá, Wùmí kọ́ ló ṣe, bàbá Mohbad kọ́ ló ṣe, government ló ṣe, and the end of the day inconclusive náà ni ẹ DNA náà ní.
Wọ́n lè sọ pé ìgbà tó mú yín ẹnu Mohbad, eyín yẹn ò dẹ̀ ṣe, ó ti dè lùbọ́.
Imagine. So àwọn lọ́ọ̀yà bàbá ní iṣẹ́ láti ṣe, bàbá ní iṣẹ́ láti ṣe.
Iṣẹ́ gidi.
Because DNA Kì í ṣe tí wọ́n máa gbé dé lab tó máa jáde ní òòjọ́ àbí tó máa jáde níjọ́ kẹta, ó sì ní bóyá ọ̀sẹ̀ kan ló máa lò tó máa fi ṣe kinní ẹ̀.
Bàbá níṣẹ́ láti ṣe.
Tó bá tẹ̀ ní bóyá bíi 2 days, 3 days ní àlẹ́ ní òkè à tí bàbá bá wà ń bẹ̀, kán mọ́ sùn ó, kán mọ́ bọ́ ṣe máa sọ àbí àwọn support bàbá nǹkan kan báyìí. But fún one week, bí wọ́n bá tiẹ̀ mú, tó bá tiẹ̀ mú sample lọ, tó jẹ́ pé sample gidi náà jọ mú náà mú lọ, tí Mohbad àti ti ọmọ yẹn gangan náà mú lọ, ẹ́ wọ́n níbi tó nígbà tó máa gbé débẹ̀, wọ́n lè change ẹ̀.
Tó máa lọ pé wọ́n máa lọ pàdúrà wípé kọ́ gba tàdúrà kọ́ yà já ọjọ́ pọ̀. Wọ́n lè ṣe bẹ́ẹ̀.
Àbí kán mú sample Mohbad, kán mú sample ọmọ yẹn àti ti bàbá ọmọ yẹn gangan tán ní mú ti Mohbad.
But no, nígbà tó jẹ́ wípé tọ́ọ̀ bá ntọ́ lè yọ lára Mohbad, eyín ẹ̀ lọ lè yọ níbi tó bá dé yìí, eyín ẹ̀ lọ lè yọ, kò lè sí tọ́ itọ́ ní ti gbẹ, eyín ẹ̀ lọ lè yọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè question.
Àbí?
Ṣebí bàbá ti ṣe, ó ti ṣe DNA pẹ̀lú ọmọ Ìyẹn Mohbad.
Tọ́ba wa mú sample ọmọ yẹn. Normally wà láì ṣe nǹkan tó
Fine. But kí ló dé tí wọ́n lè lo ti bàbá?
Let's come back, please.
Mohbad àti baby yẹn ló yẹ kọjọ dúró kó gba
Let's come back. One minute.
Ló yẹ kọjọ lò.
specimen. Ọlọ́run.
Why tó ṣe máa lọ lò tó kú?
Ẹ bọ̀ wọ́n lè
Ìgbà tí ó sì fresh, ìgbà tó sì fresh, ó ti ṣe, bàbá ti ṣe tiẹ̀. Kí ló tó lè mú ti bàbá tó bá tún pé nǹkan kan wà ń bẹ̀?
Ẹ mọ̀ pé
Bọ́n bá tiẹ̀ lo ti bàbá, tí wọ́n bá tiẹ̀ lo ti bàbá ẹ, tán bá lo sample ara Mohbad gangan, tán dẹ̀ lo sample ara Liam, àwọn méjèèjì yẹn, ṣe ọ̀dà sáwọn kí sample tí wọ́n lò yẹn tó ti tọmọ yẹn, kí bàbá náà mú sample tí wọ́n jáde, kí wọ́n ṣe kán ṣe DNA míì. Tó bá ti papọ̀, definitely, but tí ò bá papọ̀, tó bá yàtọ̀ sí result tí sample Mohbad àti
Tíyàwó ń gbé wọ̀ nítorí wọ́n ti nílẹ̀.
Ẹ̀hẹ́n, tó bá ti yàtọ̀, definitely irọ́ ni tó wà ń bẹ̀ nìyẹn, because bàbá láwọn ti ṣe DNA ti Mohbad, wọ́n ti rí i pé wọ́n ti ní result DNA ti Mohbad pé bàbá ló ní Mohbad. So tí ò bá ti wá yàtọ̀, tí ò bá ti wá papọ̀ mọ́ tọmọ yẹn, definitely fake result náà gbé wá jáde fún wa.
Ṣé tó bá lo ti
Ẹ kọ́ wa gbọ́, the question is this: ṣé wọ́n fẹ́ kẹ̀ sí public?
Àbí tèwo ni Owó ni kókó ń sọ.
Wọn ò lè kà sí public, a lè mọ. Ẹ gbàgbé pé bóyá fẹ́ mọ result DNA yẹn, ẹ gbàgbé o. Ó kàn jẹ́ pé tí wọ́n bá ti lọ ṣe, tí bàbá bá wá sí live stream tó fẹ́ update countenance bàbá, la fi máa mọ̀ wípé bàbá ló jẹ́ ó jáwé olúborí o, àbáwọn ẹ̀hún tọ̀hún ni o. Ṣé ó ti yé? Because bí mo ṣe ń wò ó pẹ̀lú nǹkan tó máa ti àgbẹ̀ ní ṣọ̀pọ̀ máa fẹ́ kà síta o, kóòtù nìkan ló máa ti lọ kà wọ́n.
Ṣé mo ń pé wọ́n ti sọ kínní tipẹ́, olórí burúkú tó ń pè ní white, tó jẹ́ pé dúdú ni tó ń pè ní Caro White. Ṣé mo pé ó ti sọ tẹ́lẹ̀ náà pé tó bá lọ ṣe DNA wọn ní kàsíta? Ṣé mo pé kínní ti wà lẹ́nu wọn tipẹ́?
Bẹ́ẹ̀ ni.
Àwọn Ọlọ́run á mú gbogbo wọn. Ọlọ́run tó lọ́jọ́ yìí, ó máa mú gbogbo wọn. Wàláì, ó máa mú wọn.
Lẹ́yìn DNA yìí tó bá ṣe, tó bá come out positive, ọjọ́ iwájú wọ́n sì tún máa ṣe mí o, torí bàbá ọmọ máa padà.
Ojú náà.
Ọmọ fúnra ara ẹ̀ gan máa
Ìgbà yẹn jẹ́mọ̀ kí nígbà yẹn lọ́ máa ti kéjì bàbá á ti kéjì bàbá mọ́ ẹ.
Wọ́n máa ṣe Nítorí pé bọ́mọ yẹn dàgbà dé, kó dàgbà di wákàtí yìí, wàláì, àwọn ọmọ kan máa bully ẹ̀ tó máa fi ṣe ẹ̀ ní mo wí bẹ́ẹ̀.
Ọmọ yẹn á ti gbọ́n. Ọmọ ọgbọ́n máa ti gbọ́n tó máa fẹ́ make sure wípé òun fẹ́ mọ, because wọ́n máa pàtàn ọmọ ẹgbà pé ọmọ yẹn wọ́n ní sọ kò ní pàdé ẹni tó bá sọ̀rọ̀ fún. Ẹ gbàgbé, ẹ gbàgbé.
Ẹ̀rí Àdúrà tèmi, gbogbo òṣì táwọn àdúrà bá fẹ́ ṣe kọ́ máa ṣe níṣu. Ẹ jẹ́ kó gbọ́ pàlẹ́ mo kọ́ pàdé Wùnmí lọ́wọ́, ó máa treat fọkàn. Ṣé gbogbo ẹni tó ní ìyá Wùnmí sọ, ìyá àdúrà, ìyá Mohbad sọ, tó sì ṣe bíi pé kò dùn, kò sí, irọ́ ló ń pa.
Bí wọ́n sì máa padà gbọmọ yẹn lọ́wọ́ jọjọ wájú lọ́wọ́ bàbá, torí wọ́n ní fọmọ yẹn lẹ̀.
Kò tí ì nà wọ́n, ó máa nà wọ́n.
Padà gbá, torí wọ́n ní fọmọ yẹn lẹ̀ fún bàbá.
Ṣé tó bá jẹ́ pé ó come out positive?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni.
Ẹ̀bọ̀ DNA yẹn gbogbo ẹ má ẹ̀ka ẹ má ẹ̀ka arọ́ tọ́ra wa.
Ṣé bàbá fẹ́ gbọmọ lọ́wọ́
Ọmọ yẹn o, ọmọ Mohbad kan, ṣùgbọ́n kò sí ètò kàn pẹ̀lẹ́ tó jẹ́ bàbá ẹ̀.
Zero. Zero ni.
Zero ló máa mú.
Kódà ẹranko lásán lásán ó mọ̀ pé ní Mohbad kọ́ ló lọ́mọ yẹn.
Sure.
Wọ́n tó wá léèyàn, kò sẹ́ni gbọ́ tó máa ní pé bẹ́ẹ̀ kò tiẹ̀ ní kò sínú doubting kankan, kò sí, kò possible ẹ́, kò possible. Ah, ṣe níbo náà ti ń ṣe irú ẹ̀? Níbo náà ti ń ṣe irú ẹ̀?
Ah, nǹkan kan ṣe tó bà mí lẹ́rù jù nìyẹn tí ẹni yẹn.
DNA yẹn ló yẹ kó jẹ́, DNA yẹn ló yẹ kó jẹ́ priority fún Ká ní Mohbad ló lọ́mọ.
Ẹ má kẹ́rù báyìí. Àwọn nǹkan máa ṣẹlẹ̀, wàláì, àwọn nǹkan kan máa ṣẹlẹ̀, gbà bẹ́ẹ̀.
Ok, ẹ má bínú, mo fẹ́ tí wàá béèrè nǹkan. Mo fẹ́ béèrè nǹkan owó ni owó ni mo fẹ́ béèrè nǹkan kan.
Ẹ má kẹ́rù
Ṣé ìgbà tó ní settle out of court and she has agreed with the terms and conditions tó fẹ́ fi ṣe ìdẹ̀ni terms and conditions tí bàbá gbé sílẹ̀ yìí, ṣé kò yẹ?
Ẹ ló mà.
Mo kàn ń béèrè ni o. Ẹ mo ní ṣé kò yẹ?
Àpè ògbà
Ó ṣeé ṣe ká ní bóyá a ní àwọn as in àwọn terms tí bàbá fi sílẹ̀ pé nǹkan báyìí ni mo fẹ́, báyìí ni mo ṣe fẹ́ kó ṣe o, nǹkan báyìí ni mo ṣe fẹ́ kó rí o, pé tó bá yẹ pé bóyá àti ẹ̀ gbọ́.
Kí lẹ something Kọ́ support now.
Ẹ òun náà ni adájọ́ rule lé lórí pé tó bá yẹ pé àti ẹ̀ mọ̀ àwọn nǹkan yẹn, bóyá ọkàn wa tún lè balẹ̀, kẹ́rù má bà wá. But èyí tó kà síta ní publication yẹn pé both parties gbọ́dọ̀ mọ laboratory tó ń gbé lọ yẹn ní ó ń fún àwọn èèyàn ní concern.
Because wọ́n lè lọ gbẹ̀bọ̀ ẹ̀yìn gbẹ̀bọ̀ jẹ́ níbi tí bàbá ẹ má rò rárá, wá ṣe wá ṣe.
Nǹkan tá à ń sọ gogogogogogogo nìyẹn. Ọlọ́run, Kò ń ṣe pé too much suggestion, best way kí bàbá ra lọ sí Brekete. Brekete ti búra kan tó jẹ́ wípé ìbúra tí kò fi lè compromise, tí ò fi lè padà ní wípé tóun bá gbàbọ̀dè lórí kinní yìí, ọ̀tá òun, ọ̀tá àwọn ọmọ òun, kó kí wọ́n ṣe oríire like that. Ṣóyè níbẹ̀
Nǹkan tó ṣe ọmọ yẹn kó ṣe wọ́n.
Tó pẹ̀lú nǹkan tó ti ṣe yẹn, kò ń ṣe pé a tẹ̀ nídìí láti tún sọ pé à ń gba ọ̀rọ̀ díẹ̀ ní ibẹ̀ ní gbàgbà ọtí Ọlọ́run. Ó yẹ bàbá kan lọ́dọ̀ Brekete ni.
Mummy ẹ notice pé ká nígbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní kọ́ wá, wọ́n wá ní ó ṣeé ṣe kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní òkè kó jẹ́ kó ṣe é bẹ̀.
Wọ́n á dẹ̀ ti mọ ọjọ́ tó fẹ́
Àwọn náà mọ nǹkan tó ṣe ń sà.
Nígbà tó fi pe ìyàwó àti ìyá Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Tó dá lóhùn.
Tó bá pé wọ́n lọ ní ó mọ̀ pé ó ṣeé ṣe kó ní kó ṣe. Ẹ mọ̀ pọ́mọ yẹn ó ti gbọ́n ju ẹlẹ́dẹ̀ẹ́ lọ. Wọ́n ti mọ igbó jìnnà.
Ọmọ yẹn pass. It is well. Ó ti kò kéré nínú gbogbo ìrìn àjò nǹkan tí ó ń ṣẹlẹ̀ nítorí èmi ò tẹ̀ really really tí bá kàn sọ pé ká má sọ̀rọ̀ díẹ̀ nìyẹn mọ́, kí bàbá gbé gbèsè tá a sọ pé kó gbé yẹn, kó gba kó gba Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ straight, ká kàn gbójú kúrò nínú ẹ̀ pé dídùn lọ́sàn máa sùn, àwọn èèyàn máa fi ìpè bóyá kìíní, because we keep talking about it, talking about it, no response.
Kẹ́ lè gbé kó lọ
Àti suggestion àti mú suggestion yìí wá sí látọjọ́ tí láti Monday àbọ̀jọ́ tọ̀rọ̀ DNA ti ṣẹlẹ̀. Ah, okay o, bàbá ó ti lọ, tí bàbá lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kò sí nǹkan tó bò gbogbo ọ̀rọ̀ pé kìíní yẹn underground, ọ̀rọ̀ DNA ṣe underground, ẹ má kanra yín.
Na today.
Kò sí underground o, ọ̀rọ̀ DNA ṣe underground, kí gbogbo ayé bá yín mójútó, kọ́ bá yín ranjú mọ́.
Wọ́n náà nǹkan tí wọ́n ní kí bàbá má gbọ́, bàbá ni ó parí ẹ̀.
Bàbá yín ranjú mọ́ pé òun lèmi ó kú pé òun ni tó bá ti lè ka autopsy yẹn ní àsìkò yìí, tó bá lè rí DNA yẹn ṣe.
Àdúrà tèmi ni pé kọ́ ṣáà má kọ́ má mú bàbá kọ́kọ́ náà.
100% Negative yẹn, 100% ní negative yẹn, ṣùgbọ́n kọ́ máa lọ manipulate yẹ, kò sóye tó lè gbélé láti manipulate result DNA yẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni.
Ẹ gbà bẹ́ẹ̀, ẹ gbà bẹ́ẹ̀, ẹ gbà bẹ́ẹ̀ o.
Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Ṣé mọ̀ pé kí ọmọdé náà tó lè bọ́ta kó fẹ́ ṣe, Ó ti ní kinní.
Gbogbo red flag. Gbogbo red flag.
Ah.
Òun fún ara ẹ̀ rí gbogbo red flag yìí tó fi takú síbẹ̀. Ìkẹ̀tún ní dá lẹ́bi nígbà tó yẹ pé kò ní ìyá tó jábí amọ̀ fún. It's well, don't even know. Àmọ́
Ìfẹ́ ẹ̀ mọ́ àbíàgbà àbíàgbà. Ọmọ amúyà kan máa lọ ṣe DNA ọmọ wọn lò tó ẹ̀ lásán. Kí ni reason tí ò tiẹ̀ fi lè mú nǹkan kan lára tiẹ̀? Wọ́n ní kò mú nǹkan kan àbá.
Ẹ kò lè mú.
Kò ní já síta, kò ní bọ́ta pé kí ló ṣẹlẹ̀.
Kò lè mú nǹkan kan lára ìyá Mohbad àti òun ṣe ọmọ ọmọ ẹ̀ ni. Bó ṣe wà yẹn, tí ò bá tiẹ̀ ní mú 99 yẹn, ó gbọ́dọ̀ tiẹ̀ sì mú bóyá bíi 50, 60.
Á mú 50, á mú 50, because inú ẹ̀ lè Mohbad ti jáde náà, inú ẹ̀ ló ti jáde.
Ẹ̀gbọ́n.
Àbá.
Ẹ wo ibi tó bá jẹ́ fi àdàgbà ẹ̀.
Kò sí bó ṣe lè wù kó jẹ́.
Báwo ni, my love?
Ó máa rí bẹ́ẹ̀. Ìyá náà wá dákẹ́, á dẹ̀ lóun fi ṣoṣo, òun fi para, kò ní da fósùn àtà ìpara pàápàá káàní dátìdá efe ayé wá dà.
Ah, God first, ìyá àmọ́ bóyá ó ti sùn ó, ó dẹ̀ kó tí ń rọrùn sùn sí yín o. Ó ti ń rọrùn sùn. God first ti ń rọrùn sùn.
Ó dá bẹ́ẹ̀ ká máa rọrùn sùn. Ó tó gẹ́.
Ah, èmi kẹ̀, mo ti ń rọrùn sùn ẹ́.
Ah, ó tó gẹ́ o.
Ayé mi ìrọ̀rùn sùn ti kọ, ayé mi ìrọ̀rùn sùn ti kọjá. Ah, èèyàn ní sókè.
Mo try láti wọ live lánàá títí tí service ò gbà.
Mo try ẹ̀, mi sùn ní to 5, I'm telling you. But once in a while, tóun yẹn bá ti kún yẹn, kí n máa kọ̀ bọ́ta nu láti máa mi lọ ni. Ohun yẹn bá ti wá sí yẹn, jẹ́ kí èèyàn lọ rest. Ah, ó tún wà.
May we no dive on top mo another person matter.
Nǹkan tí ò le tọ́wá sọ ọ́ dòkò, tọ́wá ní a máa fọ́ níṣu, kò le rárá. Tó bá yẹ pọ̀ ti palẹ̀ mọ́ gbogbo wọn ni.
Case Mohbad ló simple jù.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní yàrá tó máa fi wọ́n sí. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní yàrá tó máa fi wọ́n sí, oníkálukú máa jábọ́.
Case ẹ̀ ló simple jù. Kàní wọ́n ti wọ́n kàní kàní wọ́n ti mú láti inú ilé, especially immediate brother tó ti cooperate láti ilé, òun ló simple jù.
Wọ́n máa dà wọ́n lóhùn. Bí tá máa ti mọ̀ pé ọwọ́ wà bẹ́ẹ̀ ni.
Ìyẹn gangan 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 ló bẹ́ gidi justice yẹn. Àdúrà ló bẹ́ gidi nítorí ó ń gbọ́ nǹkan tí ìyá ẹ̀ sọ fún. Ìyá Mohbad yẹn ṣe máa kàgbé ayé ẹ̀ nù, torí bó ṣe wà yẹn, ọ̀rọ̀ bí owó bí owó bí owó ló máa ń wá sí lẹ́yìn.
Ṣe rí akọ̀nù ń gbọ́ nǹkan tí yẹn ń sọ ni nǹkan táwọn yẹn fi wọ́n ti fi dì í lẹ́nu ni, wọ́n ti fi dì í lẹ́nu ni, wọ́n dẹ̀ ti fi ẹni tó ń tẹ̀lé ẹ̀, wọ́n ti fi ṣọ́ kiri, wọ́n ń ṣọ́ kiri ní ẹ̀rí pé yẹn ó máa ṣọ́ bíi pé baby ni.
But Ṣé ká sọ pé sibling rivalry wà láàárín Mohbad àti Àdúrà
Ohun àdúrà bó ṣe wà yẹn kò bá ti Wùnmí. Wùnmí náà dẹ̀ mọ̀ pé kò gbà tòun, ń bínú gidi sóhun. Ẹ gbọ́ tán ní Dàróṣà náà, òun àti Wùnmí ò sọ̀rọ̀, kí ló fà á? Ṣe bẹ́ẹ̀ ń gbèjà ara yín ó ṣíọ. Wọ́n ń dín Wọ́n ń tẹ̀lé wọn gidi ni tẹ́ bá kúkọ́ lásán.
Lágbára.
Ìdá àdúrà ni àbí dàrósà ni, ìyá Mohbad gangan lọ tá àwọn méjèèjì. Ìyá Mohbad ayé wọn jẹ́.
Òun lọ táwọn Òun lọ táwọn ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìyá Mohbad ló ba ayé àwọn ọmọ yẹn jẹ́, tó ń sọ yí pé ní ẹ òun gbọ́dọ̀ kí ẹ̀ fún àwọn ọmọ tó kù nǹkan kan, òun ò fẹ́ kán pa òun gangan ló fẹ́ kán pa wọ́n, because ní first day yẹn tí wọ́n ti lọ sí kóòtù, tí ìyá Mohbad ò bá mọ bẹ àdúrà ń gbà yẹn ni, kádúrà ti mọ gbogbo ohun tí nǹkan ti sọ, gbogbo ohun tí ó mọ̀ kó ti sọ jáde, táwọn èèyàn dẹ̀ gbọ́ tẹnu ẹ̀, tán dẹ̀ róòótọ́ ń bẹ̀. Kò sí gbogbo bó ṣe wò ó rí, àwọn èèyàn ó try láti protect ọmọ yẹn. Ayé máa try láti protect ẹ̀ má.
Owó ní kókó. Èmi wá tún sọ báyìí pé ṣé rí òun ṣe tiẹ̀, àmọ́ àwọn kíní evil spirit náà, wọ́n ń ṣe tiwọn pẹ̀lú wọn. Tó bá jẹ́ pé wọ́n kó ogun wọn sí police station, ká níyà wọn wàhálà wọn òbíire. Òun gangan lọ́wọ́ wa bẹ̀ pé jẹ́wọ́ o, ṣe kíní kan kíní kan. Ṣé rí wọ́n tẹ̀lé wọn ni. Ṣé rí opportunity tó ti kọ́kọ́ ní lára kọ̀ọ̀kan, tó ti fi kọ́kọ́ tì wọ́n pé tó bá ṣe kíní kan, wọ́n máa pa ni. Tí ìyá náà ti ń bẹ̀bẹ̀, wọ́n fi èèyàn di pa ni pé kò sọ. Ok, kí ló mú àdúrà tí ò bọ́ta sórí social media láti jọjọ? Ẹ̀rí ọkàn ló ń pa, ẹ̀rí ọkàn ń pa, ó ń tẹ̀lé ẹ̀ kiri ni. Ẹ̀yin ò mọ̀ pé olòṣì olórí burúkú tó ń pè ní Caro Black yìí kò fàdúrà lẹ̀ lọ́hún ṣá. Ó ń sọ bí evil spirit ni.
Ìyẹn la fi ń sọ wípé a jẹ́ pé àwọn tó ń support Tó ń support Black Widow yìí, wọ́n ti mọ nǹkan táwa ò mọ̀.
Olórí burúkú ni wọ́n. Wọ́n mọ̀. Ẹ má ṣe mistake, wọ́n mọ̀ gidi, wọ́n mọ̀. A lot of them wọ́n mọ̀, àwọn few of them wọ́n ní o mọ̀. Tọkàn jam talk tó ń jam talk, òṣì ló ń jọ ń ṣe.
Iléeṣẹ́ lọ́dẹ̀ bá polówó Ṣe ẹ wo, ẹ kọ́gbọ́n, torí mo bá di rí red flag yìí o, ó rí o, ó rí red flag yìí o, ah, ó rí o, ìkíní yìí, ah, ò bá o ò fúnyàn lóyún, o wá gbà sọ́wọ́, ah, àṣẹ ọ̀rọ̀ yìí náà ga o. Wọ́n pín in pé àbí kìí ṣe bẹ́ẹ̀.
Ah, ó ti di dandan.
Olúwa o. Ẹ́.
Never can tell mọ̀ bóyá sọ pé tó bá lè tì á bá ẹ̀. Àwọn apẹ́ ọ̀dẹ padà pa gbánu gbẹ̀.
But ìgbà wo ni Ìgbà wo ni wọn kò ní
Alágídí lọ̀gá lágbára. Ìgbà wo ni má kú ò ní kú?
Ohun téèyàn kan bá dá ṣe làṣírí. Ohun téèyàn kan bá dá ṣe làṣírí. Tó bá ti di èèyàn méjì, ó ti di ta gbogbogbò, ó ti di ta, ó ti bọ́ ta, kò sọ̀rọ̀, ó ti bọ́ sàgbáyé, ó ti bọ́ sàgbáyé.
Tí ẹ lọ ṣe Kó lọ ṣe fídíò báyìí, kó wá lọ tọ́jú ẹ̀fà gbàlagbà tó yẹ pé kò sí anybody tó máa mọ̀ fídíò tó ṣe yẹn fúnra rẹ̀. Nígbà tó bá jù sáyé táàmù ẹ̀ tó jù, táwa ń gbọ́ nǹkan tí mo bá dé sọ, ṣé mo pójú ẹ̀ là kò ti ṣe will fúnra rẹ̀ lẹ̀. Oh God. A ti mọ gbogbo nǹkan tá tó yàn kankan mọ̀. Ẹ bá sọ fún yín sí bóyá máa ní legal team kan ò gbọ́ yẹn, wọ́n ń tanra rẹ̀. Àmọ́ ti rí gbogbo ọ̀nà tó lè fi kílẹ̀ ẹ̀ pa. Ó sọ gbogbo kọ́nákọ́ná, ó dé mọ́lẹ̀ pa ni.
Mummy, ṣé mọ̀ pé bọ̀bọ̀ máa sí yẹn?
Àwọn yóò ṣì tó ti rí ta, tó ti tà tán, tó ti rà tán.
Ṣé mọ̀ bẹ́ẹ̀, bọ̀bọ̀ máa sí yẹn, àwọn evidence wọ́n sì máa wà lọ́wọ́ ẹ̀ bọ́lá bọ́n yẹn tí ń threaten wọn náà.
Ó ní wọn léhùn dànù police station, kóun lọ síbẹ̀ fún ara òun lẹ́ẹ̀mẹ́ta, wọ́n léhùn dànù.
Ìjọba lè jáde. Ẹ̀gbọ́rọ̀.
My sister na.
Ẹ̀yin náà gbọ́ nǹkan.
Ó yá, ṣé ẹ bá sọ mí pé ọlọ́pàá mọ nǹkan tó ń ṣe aláì.
My sister, ṣe ọmọ yìí orí ibi ṣe sí o. Ah, orí ibi ṣe sí.
Mo mọ̀ pé ọ̀rọ̀ DNA yẹn náà, òun ló máa sọ fún Very Dark Man ọmọ yẹn pé Mohbad kọ́ ló lọ́wọ́.
Ìyẹn ló fà á tèmi fi ń sọ yìí pé, tí mo máa fi ń sọ yìí pé ní Wùmí, kò sí mistake inú ọ̀rọ̀ Wùmí pé bóyá mistake ló ṣe tó fi pa Mohbad. Ọmọ yẹn Ó intentionally ṣe ni.
Mi ò believe mistake. Believe mistake.
Ó intentionally ṣe ni.
Ìjọ yẹn ló fẹ́ ṣiṣẹ́ yẹn ni.
Gbogbo Gbogbo àwọn tí ó súnmọ́ Mohbad tó jẹ́jẹ́ ní friend tó mọ̀ yìí pé ní wọn lè gbàbọ̀dé fún Mohbad gẹ́ yẹn, ó lo agbára ète obìnrin, ó fi lé gbogbo wọn jìnnà sí Mohbad.
Nothing like mistake. Subhanallah, subhanallah.
Irú wọn ni Maisi, irú wọn ni Prime Boy. To the extent
Ìgbà tó wá nídìí láti dẹrù sórí Prime Boy, ó ní kí Mohbad pè wá.
Ó pè.
Ó ní kó pè wá. Ẹ má rí i pé ìgbà tí ìyá Mohbad gan wọnú life Mohbad tán, kí ni ọmọ yìí ṣe? Ó lo ète obìnrin, ó fi manipulate ọ̀rọ̀ Prime Boy fún ìyá Mohbad láti hate ìyá ẹ, láti hate ọmọ yẹn.
Ìyá gangan ni ò ní làákàyè. Ẹjọ́, ẹ má jẹ́ àtọ́ra wa.
Àtẹnujẹ ni.
Manipulate èèyàn yóò ní làákàyè ni.
Àtẹnujẹ ni.
Ọmọ tó dúró tí ìyá àti bàbá ẹ̀ tó dúró tọmọ ẹ̀ tó fi sílẹ̀, kí nìkan tó bá lọ ṣe? Bàbá yẹ fẹ́ bàjẹ́.
Àtẹnujẹ ni. Poverty náà la máa ká, la máa gbé gbogbo ẹ̀ lé lórí.
Gbogbo àtẹnujẹ náà, ó yá, kí ni Wùnmí ṣe fún? Ṣé Wùnmí ló fún lówó ṣọ́ọ̀bù ni?
Bí mo ṣe wà yìí, Tí n bá kàn á pé
Bàbá ayé ẹ̀ ti rún kó.
Orí kan kàn á ń fọ́ mi lẹ́gbẹ̀ẹ́ Ìyá yẹn máa jókòó sórí awọ tílẹ̀ máa fi mọ́ ni.
Ìka ní ìka.
Ó máa jókòó sórí awọ tílẹ̀ bá tún mọ́ báyìí, ó tún gbọdọ̀ àwọn aláàfáà yẹn.
Àbí afẹ́ pé ẹ̀gbọ́n tó ẹ̀ márùn kílẹ̀ tó mọ́.
Kí lẹ̀ sọ? Abiyamọ.
Vacation gan.
Abiyamọ, nǹkan ń ṣọmọ, ó máa ṣèyá ni.
Ó dáa.
Èmi sùn èmi sùn lẹ́gbẹ̀ẹ́ wọn báyìí.
Ó máa pèsè ẹjọ́ ọkọ mi báwo ni?
Àwọn dẹ̀ wà lórí awọ, wọn ń ṣàdúrà. Èmi ń sùn lórí bẹ́ẹ̀dì, àwọn wọn wà lórí awọ, wọn ń ṣàdúrà, èmi dẹ̀ ń sùn.
Bí kò bá wúyàn díẹ̀ báyìí, kí ló ṣe é, kí ló ṣe é ni, kí ló dé, kí ló dé? Ẹ wo ó. Ọlọ́run kò ṣàánú ni.
Abiyamọ ààrẹ máa gbọ́n ló máa kọ́ ẹ lọ́kùnrin bọ̀.
Mummy Jókè, I'm telling you, àná mo wà restless ni. Àbúrò ọ̀rẹ́ mi kan, ó ní bọ̀bọ́ yẹn, cousin wọn ló tọ́ bọ̀bọ́ yẹn, ọmọ ẹ̀gbọ́n ẹ̀ náà ni àbọ̀mọ àbúrò ẹ̀, ó tọ́ bọ̀bọ́ yẹn pẹ̀lú ọmọ ẹ̀ because bí age mate ni wọ́n, oṣù ló wà láàrin àwọn bọ̀bọ́ yẹn. Wọ́n ní tí ìyàwó bàbá yẹn tó bá ń pe ọmọ tiẹ̀, ó máa fi orúkọ àwọn méjèèjì pè wọ́n. Ọmọ Jókè, I'm telling you, àná àwọn méjèèjì dẹ́ kú. Mo fọlọ́run àbúrò sí bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ẹ́?
Èyí tó kọ́kọ́ tọ́ ọlọ́kú lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ni mo sọ.
Àwọn méjèèjì.
Ìkejì ó kú ní FMC. Wọn ò sí kò ṣe pé wọ́n ní accident o, kò ṣe pé wọ́n ní accident o, wàláì.
Ṣẹlẹ̀?
Wọ́n nìkan Ah, Ọ ní èyí tó wà lẹ́kọ̀ọ́ tó kú yẹn, ọ̀nà kò sọ pé òun ń yàgbẹ́ àkíní kan ibi iṣẹ́ ló wọ́n òun tẹ̀ fẹ́ rest ibi iṣẹ́, bóyá kó òun wà ibi iṣẹ́ yẹn ṣá ló máa dàárọ̀ lọ ní ó kọ̀ ṣáà ń ṣe bákan bákan, wọ́n sáré gbé lọ sí hospital ládùúgbò bẹ̀ kó tó kú.
Ìyẹn má wà pathetic.
Wọ́n lọ sí, wọ́n ní kó lọ sí ní èèyàn kan máa pè pé ẹ máa dẹ̀ pẹ̀lẹ́ tí lágbájọ́ bá ní à ẹ òun náà lọ sọ fún òun pé kinní kan náà tún kú ní ẹ ó tí o ìyẹn kọ́ kinní ìyẹn wà lọ hospital, kinní kan bá ní ìyẹn náà tún ti kú. Ah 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 ah, ẹ̀gbọ́n àtàbúrò, ẹ wò ó, ìyá yẹn di wèrè.
Láti ṣe Nǹkan tí ó fi jẹ́ pé Pé ìtọ́jú ara ẹni ó ṣe pàtàkì o.
Ìyá yẹn di wèrè. Ah.
Ẹlòmíì wà á kàn gbọ́ pé ó kàn wúkọ́ ló sùn ló slump ló ṣì bá ṣàwọ̀.
Mo wà restless lánàá ni.
Wà á máa gbẹ́mí ẹ sókè máa jà no. Ẹ mọ̀ abiyamọ lè ọ̀rọ̀ ọmọ. ọ̀rọ̀ ọmọ kábíyamọ wá tọ́ ọmọ kọ̀ọ̀kan yẹn kan wá sọ pé òun ò ní jẹ́ kó jẹ jèrè ọmọ yẹn.
Bọ̀bọ́ yẹn ó dẹ̀ ṣe birthday ní ní bóyá bíi 20 bóyá 23.
Ah.
23 ló sì ṣe birthday, on the 23 ló sì ṣe birthday tó sì post ẹ̀. Ọ̀rẹ́ mi sì ń post ẹ̀ pé mo tún bí kà àbúrò ẹ̀ ń ṣe kínní, ó ní èmi ní ló pé 45. Àṣé the end tá máa rí nìyí.
Òun ló fi jẹ́ pé ibi téèyàn bá ti ṣe mistake, kó tètè yà máa correct ẹ̀, kó tètè yà máa correct ẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad yìí, kó máa mú lò, kó máa mú lò, kó máa mú lò.
Ah, ẹ wò, ìyá yẹn di.
Torí Kò sẹ́ni tó perfect 100% lórí ọ̀rọ̀ Mohbad o.
Ọlọ́run kò ṣàánú.
Èèyàn tètè yà máa pick èyí tó máa fi correct táyé tiẹ̀ ní pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad yìí. Bó ṣe wà yìí ní àná yẹn.
Ẹ wò, tẹ bá ń gbọ́.
Ló dàbẹ́ pé spirit ẹ̀ rú dìde. Gbogbo post lánàá lórí TikTok, ọ̀rọ̀ Mohbad ni. Ó tún pé ó dẹ̀ pé wò pé àwọn èèyàn ti dákẹ́ díẹ̀ o. Ó kàn eléyìí post, eléyìí post, kí ló ṣẹlẹ̀?
Ah, ẹ gangan fẹ́ jà, ó fẹ́ jà.
Ṣé rí gbogbo àwọn nǹkan táwa ń rò bóyá wọ́n ti ṣí síta tó dórí yẹn, nǹkan míì wá táwọn people yẹn ti ṣe sí Mohbad lára gangan, tí kì í ṣe pé bóyá àwọn nǹkan yẹn tẹ̀lé dé sáré ìbẹ̀yìn àwọn people yẹn. Torí òkú mi kó tó pé 3 months, á ti máa sán kiri mọ́ wọn lórí, wọ́n ro wọn ro, á ti máa sán kiri mọ́ wọn lórí.
Èmi àti èèyàn kan ń sọ̀rọ̀ sí ẹ, mo wá ń sọ fún un, mo ní ṣe rí wíwú tó lọ wú Mohbad, Mohbad fẹ́ kọ́ wúwú ni akọ̀wé pé ara ní kíní kan kíní kan ṣe rí ẹ máa ṣe tọkẹ
Ó fẹ́ kọ́ wú ni o. Torí tí ò bá fẹ́ kọ́ wú wọn ní ṣí kó sí ibi táwọn èèyàn máa rí ọrùn tó kọ́.
Fẹ́ kọ́ wú ni. Because if not so ni, ah, Wùnmí gan ò ní gbà kọ̀dọ̀ òun tó bá yẹ pé mọ̀ kó máa rí báyìí, kò ní gbà. Àmọ́ Mohbad pa wọ́n lọ́nu mọ́ pé nǹkan kan lẹ́wọ̀n máa sọ títí tẹ́ máa fi wú jáde.
Ẹ tó wá mọ̀ wípé tó bá jẹ́ wípé ẹ tó wá mọ̀ wípé tó bá jẹ́ wípé ṣe ló ń ṣe registry pẹ̀lú ẹ̀, ó máa ní wọn ò lè wú, kò dẹ̀ sí nǹkan tó fẹ́
Ọmọ tó fẹ́ jà ó fẹ́ jà ni. Ah, nǹkan tá à ń sọ yìí kọ́ la máa wí o.
Ó máa ní wọn ò lè wú, kò sí nǹkan tó fẹ́ ṣe.
Sí nǹkan tó fẹ́ ṣe mọ́.
Bọ́ Mohbad ló wá ẹni tó ní kó ṣí pósí yẹn. Ókè, wo gbogbo videos tó wá bẹ̀rẹ̀ sí ní jù síta látà tí Mohbad kú. Mo wá wonder pé ṣé ẹ ti ṣe àwọn Ẹ ṣe àwọn fídíò yìí pamọ́ ni pé ìgbà tí Mohbad kú lẹ́sẹ̀ máa gbé síta pé ó lọ síbì kan, ó ṣe èèyàn kan àti ẹ̀jọ́ ṣe phone call, ẹ gbé síta, ẹ record àrídùnnú àmàríra fẹ́ sùn yàtọ̀ láì pé kí ni ìtumọ̀ gbogbo àwọn nǹkan tẹ̀sẹ̀ wá gbé síta, ẹ ti prepare pé tó bá ṣe kú o, gbogbo nǹkan ilé máa tà
Ta ló jù síta? Mọ́mí Jókèm, ṣe rí nǹkan tẹ́ sọ yìí, mo ṣe analysis fún èèyàn kan jọ kan. Mo wá ń sọ fún, mo ní ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tí Mohbad sọ pé ẹ̀ẹ́n ṣé tí bá kú tán nǹkan tó fẹ́ máa gbé bọ́ta, bóyá Mohbad mọ̀ ọmọ ṣe sọ́wọ́ èèyàn ó mú sọ pé àwọn mistake tẹ wọ́n bó kọ́ ọ̀run Mohbad wà látàwá ló jẹ́ ká máa dààmú o. Ọlọ́run tó yẹ kó ti ṣe fídíò ká máa rí ẹ pò ń sọ̀rọ̀ báyìí, kó ní tọ̀hún jò tàkàrí ṣe kò sí wàhálà mọ́. Ṣe léyìí tán ní pé àwọn legal team kan ò rí legal team gan ó máa kó ni. Ọlọ́run, kò sí problem nínú ẹ̀ mọ́ because ohun ẹ̀ là ń gbọ́ báyìí.
Ẹ mọ nǹkan tó ṣe gbà
Adẹ̀ rí fídíò kó òun sọ̀rọ̀.
Wọ́n gba fóònù kúrò lọ́wọ́ ẹ̀ sórí moment tí ìjà ń ṣẹlẹ̀ yẹn, tí mo bá di tí fóònù bá wà lọ́wọ́ ẹ̀, tó mọ̀ pé ó ti fẹ́ la ẹ̀mí, ló máa sáré ṣe live.
Ó máa sáré ṣe live Twitter straight ní ẹ máa ṣe máa rí. Ó máa ṣí live IG straight ní ẹ máa sáré rí. Ó good lórí pé tíṣẹ̀lẹ̀ bá ti ń ṣẹlẹ̀ báyìí, ó máa ń sáré ṣí live.
Kọ́ máa rí ibi tí ó ti kú.
Even Even kọ́ máa gbá lẹ́sẹ̀, kọ́ máa lọ báyìí.
Kọ́ máa rí ibi tó ti kú, kọ́ máa rí ibi tó ti ṣe gbá.
gba fóònù ọwọ́ ẹ̀ yẹn ni wọ́n ti already wọ́n ti already gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀ yìí.
No, kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Kò sí ní access sí fóònù torí wọ́n mọ̀ pé a sáré ṣe nǹkan kan tó máa tó máa call fún ẹ̀.
Ṣé wọn gba fóònù lọ́wọ́ ẹ̀? Àwọn tọ́nà fẹ́ wọlé ṣáájú rí fóònù lò.
Ẹsẹ̀kẹsẹ̀ tó ṣe wà ní live lẹ́nu mi máa ti pick. Kó jẹ́yàn kan ló wọlé, wọ́n á sáré pick ẹ̀ that moment, that moment.
Tí ẹ ju ti pè bí lọ, ọba ló máa kú lọ́mọ ló wà ń pè bí tí ẹ gan ju ti pè bí lọ.
Tó bá dẹ̀ jẹ́ pé ní stranger ló wọlé tó wá ṣiṣẹ́ yẹn, tó gba fóònù lọ́wọ́ ẹ̀, wọn ò ní
Wọ́n máa gbé fídíò ẹ̀ jáde.
Wọ́n máa gbé fóònù yẹn lọ, wọn ò ní release ẹ̀ kalẹ̀ instead tí fóònù tó fi wà lọ́wọ́ ìyàwó yẹn.
Ẹ náà àti mọ̀ pé kò ṣara ta inú ilé ni.
Tó
Inú ilé ni.
Ẹni ti gbé àwọn fídíò yẹn jáde.
Àwọn náà wọ́n try gan Wọ́n try láti òun mo fi mo máa ń ṣàdúrà fún Kàrímọ́ gan-an. Ṣé ní gbogbo àwọn nǹkan tí Kàrímọ́ padà tú síta yìí?
Ibi àná kan láti mú point.
Ah, ó help o. Gbogbo nǹkan tó padà tú síta, ó help, ó help, ó help.
Ṣé wá sí pé Kàrímọ́ náà ló ń ṣiṣẹ́ yẹn? Mohbad náà ló ń ṣiṣẹ́ lára Kàrímọ́.
Ó help o, ó help, ó help. Ṣé ẹ mọ̀ pé gbogbo àkànṣe àwọn pé wọ́n jà, wọ́n ṣe, wọ́n jà, wọ́n ṣe, then ọmọ tó tún wá lọ sí question tí wọ́n jà kó tó di pé Kàrímọ́ wá padà sọ KBK, yes.
Ọmọ yóò kẹ ẹ káàlẹ́ wọn.
Ẹ ra ọ̀sà o.
Ọjọ́ mẹ́ta.
Ìjọkọ̀ pẹ̀lú.
Ẹ kú gbogbo lórí nǹkan tó jẹ́ kí n send request. Mo máa ń wà pẹ̀lú yín dáadáa. Ó yẹ kẹ́ ẹ mú kí rọ̀ tó wà ní panelist ìjọ máa bínú.
Abẹ́ káàárọ̀ sùn.
Ṣé rí i pé Mohbad kú sí ni wọ́n gba fóònù wẹ̀? Wàhálà níwájú tó hàn dé òótọ́ ni o, wọ́n gba fóònù lọ́wọ́ ẹ̀ ni. Mohbad ò lè jáde. Tí nǹkan bá ń ṣẹlẹ̀ sí, ó máa ṣe fídíò. Tí ò bá ṣe fídíò, ó ní ẹnìkan tó máa ṣe fídíò pẹ̀lú ẹ̀, tó máa tẹ́ni ẹ̀ máa padà send fídíò yẹn sí pé nǹkan tó ṣẹlẹ̀ níbi tá a lọ yẹn, ó máa send ẹ̀ sí Mohbad. Òun ṣe èèyàn kan, wọ́n ti plan ẹ̀ sílẹ̀ láti pa ọmọ yìí. Ilé lọ, ẹ gbàgbé ìjà tó ní wọ́n jà. Mohbad ò lè jáde. Ṣẹ́ni before that show, ó ṣe show kan ní Unilag. Ó ṣe show kan ní Unilag ní let's say 3 weeks before that show, ó ṣe show kan ní Unilag. Gbogbo àwọn tó lọ, Small Doctor lọ, ọ̀rẹ́ ẹ̀ Bella ó lọ, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Zlatan náà lọ. Ṣẹ́ni ìgbà tó ṣe show tó ń lọ, ọwọ́ bá gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n ní
Ókè lásùn nìyẹn.
Yẹ láfi, yes, àdàfin lásùn. Mohbad nìkan ni wọ́n fọwọ́ kàn o.
Náà fọkàn.
Òun ṣé rí, èmi fẹ́ sọ kankan fún yín, mo sọ lórí ó dàbí pé ọ̀dọ̀ bọ̀dà láti mo sọ. Ṣé rí sójà tó ń bọ́wọ́ sẹ́yìn tó guide Mohbad lọ yẹn, èèyàn mímọ̀ mi. Mohbad nìkan ni wọ́n fọwọ́ kàn. Gbogbo àwọn artist tó wà yẹn, wọ́n fọwọ́ bá wọn lẹ́yọ kọ̀ọ̀kan ìgbà tó ń lọ bẹ̀tẹ̀. Òun nìkan, ọmọ kékeré kan wá sọ̀rọ̀, Mohbad nìkan ni wọ́n fọwọ́ kàn o. Ah, ọmọ wa ti Kòròdú, Kòròdú lọ̀gá ọmọ ṣáà, ọmọ yẹn ṣáà ń sọ̀rọ̀ yẹn lẹ́yìn Mohbad ló lè ń tẹ̀lé lọ pé wọ́n jà ní show tí Mohbad lọ, pé tó bá tiẹ̀ jà, wọn ò lè fọwọ́ kàn, kò lè possible. Ṣe lílù tó máa lu Mohbad kò ń ṣe show ọ̀yọ́ after show.
Ilé ni.
Ilé, gbogbo ẹ̀ ilé ni, ilé ni.
Ilé ni.
Wọ́n kò ní show ọ̀ kó di ṣe show tó kó máa lọ.
Kò sí kankan ní show.
Ṣé ni mo fẹ́ sọ nǹkan fún yín pé tí Wùmí ò bá ní ọwọ́ bẹ̀, èmi ò sọ pé òun gangan ló pa ọ́, tí ò bá ní ọwọ́ bẹ̀, tó bá jẹ́ wípé àwọn àbúrò ẹ̀ ló pa àbí ẹnìkan, Wùmí ti máa sọ síta o, bíkọ́ tó yẹ pé kò lọ́wọ́ ń bẹ̀.
Tipẹ́tipẹ́.
Wọ́n ti máa sọ mistake tèmi ṣe sọ pé àwọn ọlọ́pàá wa ṣe. Èmi ń sọ lórí mo kàn ẹnìkan ń sọ̀rọ̀ pa ọlọ́pàá Nàìjíríà lọ́dọ̀ Paparano, mo gòkè síbẹ̀ yẹn, mo sọ pé kó má ọlọ́pàá ò ṣe investigation kankan. Mo ní kó má tún sọ mọ́. Tí ọlọ́pàá bá mọ̀ pé òun ṣe investigation, ṣebí wọ́n ṣáà ya fọ́tò, wọ́n á ya yàrá yẹn, wọ́n á ya ibi tí kọ́ mú kọ́lọ̀ kọ́lọ́pàá tó bá mọ̀ pé àwọn ṣe investigation, kó post picture yàrá kìkì Mohbad àti sitting room ẹ̀ àti ibi tọ́lọ́ gbé sí, kọ́ mú fọ́tò yẹn síta. Tí ìtọ́ àwọn èèyàn ń blame bàbá pé bàbá ò ya fọ́tò, káwọn ọlọ́pàá náà kọ́ mú fọ́tò tí wọ́n jáde.
No. Ìyẹn ò lè ṣeé ṣe. Bàbá báwo?
Báwo ni bàbá ṣe fẹ́ ya fọ́tò ìjọ yẹn? Ṣó máa mọ bí tóun tiẹ̀ wà ni?
Mr.
Ṣó máa mọ bí tóun wà?
KBK, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. If tó bá jẹ́ pé lóòótọ́ àwọn ọlọ́pàá débẹ̀, after tí wọ́n débẹ̀ tọ́nà àwọn lọ́bẹ̀, after gbà yẹn màlá tó ráṣọ ẹ̀jẹ̀ kan, ṣé wọ́n rí yẹn ni? Ẹ sọ fún mi, ṣé wọ́n rí yẹn ni?
Ọlọ́pàá ò lọ bẹ̀.
They go nowhere.
My dear sister, Mọ́mí Jókè, Aṣọ ẹ̀jẹ̀ tí wọ́n rí nínú ilé, Mohbad ló wá fi ṣe evidence.
Máa.
Ṣé wọ́n sọ pé wọ́n ti palẹ̀ mọ́ ni?
Àwọn ọlọ́pàá ò lọ ilé.
Ṣé wọ́n palẹ̀ mọ́ ni? Ṣé kí tí wọ́n sọ fọ́nẹ́sì fún yín, mọ́mí? Ṣé ẹ rí?
Ẹ má bínú.
Ok.
Àwọn tó ń pè wọ́n mọ nǹkan tó ń ṣe.
Àwọn ọlọ́pàá yẹn ò lọ lé yẹn rárá.
They go nowhere to me.
Nǹkan tí Wùmí sọ fún wọn
Even me, I said it, they go nowhere.
Wọn ò lọ lé yẹn.
Ọlọ́pàá wọn ò ní débẹ̀ kọ́ má rí nǹkan kan tó máa sọ wọn pẹ̀ láyé láyé.
Wọ́n máa rí Wọ́n máa rí nǹkan tó máa sọ jáde.
Release tó ń sọ yìí, ó yẹ kó ti sọ̀rọ̀ ń pẹ̀tipẹ́ tó bá jẹ́ pé lóòótọ́ lọ́lọ́.
Release tó ń sọ yẹn, àwọn kan Wọ́n ń sọ ní nǹkan tó gbọ́ lẹ́nu wa náà ni.
Ó yẹ kó ti sọ. Má má gẹ̀ àwọn tọmọ tó jókòó tó ti fẹsẹ̀ tí lọ.
Ẹ rí àwọn ọlọ́pàá, wọ́n lọ sínú ilé yẹn lóòótọ́, wọ́n ṣe investigation, wọ́n kó gbogbo report ẹ̀ lẹ̀, wọ́n ti pè wọ́n kọ́ má submit anything, wọ́n ṣe investigation.
Ọ̀jẹ̀rídé, ọ̀jẹ̀ Ayọ̀rídé tí wọ́n sọ yẹn ló fẹ́ ṣe gbogbo ló fẹ́ sọ gbogbo ẹ̀, ṣùgbọ́n wọn jẹ́ kó sọ̀rọ̀.
Wọ́n fẹ́ ṣe kankan lórí ẹ̀ ní ọ̀jẹ̀ kó sọ, wọ́n jẹ́ kó ṣiṣẹ́ lórí ẹ̀ ní investigation wà lọ́wọ́ wọn.
Investigation wà lọ́wọ́ wọn, wọn sọ síta ni gbogbo ẹ̀ wà lọ́wọ́ wọn.
Ṣe rí, my brother, Lílọ tó bá lọ bẹ̀, wọ́n lọ bẹ̀ pé àwọn kò lọ bẹ̀ sí káwọn láwọn ọmọdé ọ̀wọ́n lọ ṣe investigation kankan. I can tell you that ọlọ́pàá Nàìjíríà lẹ́ ń sọ lẹ́ẹ̀ fi dá lálẹ́.
My sister, ṣé ẹ rí
Ẹ̀sùn tí ò ṣe tèèyàn kan máa gbé léèyàn lọ́rùn.
Brother mi, wọn ò lọ lé.
Mọ́mí Àdùfẹ́ ló pè mí, wọ́n ṣẹ̀ṣẹ̀ bọ̀ láti ibiṣẹ́. Ó wá ní ṣé mi gbọ́dọ̀ close mo ní kí ni.
Mọ́mí Jókè.
Máa end the life mi tún máa sùn.
Mọ́mí Jókè.
Ṣe rí
Máa.
Ṣé ẹ rí iṣẹ́ mọ̀ pé
Kọ́ máa bọ̀ níwọ̀nba.
Ṣe rí gbogbo report tí àwọn
Yèyé Kúdí, ẹ wo àwọn ọ̀rọ̀ tó ti wáyé tẹ́lẹ̀ tí wọ́n ní ká máa dá padà yẹn, ṣé ń gbọ́? Ṣé ẹ rí gbogbo àwọn tó wà ní mọ́tò, wọ́n ní obìnrin yẹn sá lọ́jọ́ yẹn pé wọ́n ní Mohbad ń sọ̀rọ̀ bíi ìránṣẹ́ Ọlọ́run, pé lálẹ́ ọjọ́ yẹn kó ti rò pé ó ti mọ̀ pé òun máa kú. Ṣé ẹ rí wìrìwìrì wà lẹ́nu ó wà lẹ́nu ẹ̀ kí náà pè Prime Boy, tó bá wù kó sọ nǹkan tójú ẹ̀ rí. Prime Boy sì sọ nǹkan tójú ẹ̀ rí nínú mọ́tò yẹn.
Lẹ́nu Prime Boy báwo? Ṣé Prime Boy padà lọlé ni?
Ẹ mọ́tò ìyá nínú mọ́tò.
Ẹ understand nǹkan tó ń sọ.
Wọ́n láti
Ìgbà tí wọ́n
Ìgbà tó ń lọ padà ní wìrìwìrì jábọ́. Ìgbà tó ń lọ padà ní wìrìwìrì jábọ́.
Ṣé rí mọ́mì, ṣé rí bá ṣe ń lọ náà lọ́rọ̀ ọ̀rọ̀ DNA, lórí DNA ni Wùmí pa Mohbad sí, kò sí nǹkan míì.
Á dà fún yín.
Lórí DNA ọmọ yẹn ló pa sí.
Torí pé Mohbad fẹ́, wọ́n fẹ́ jọ travel ni.
Ó ti láàárọ̀ ọjọ́ Monday ni wọ́n lọ ṣe DNA ọmọ yẹn.
Wọ́n dẹ̀ lọ sí embassy, wọ́n ti lọ ṣe DNA, kò ṣiṣẹ́.
Ok, wọ́n ní àárọ̀ Monday.
Àárọ̀ Monday yẹn pé ókè, tá a bá ti délé a máa lọ ṣe é, tó bá ti jí. Nípẹ́ kan ò ní jí, ọ̀nà fìdí ó jí. Ṣó ti yé yín? Ọdún ẹ̀ ní ọmọ yẹn.
Lágbára o.
Kẹ wá rí bí àdúrà tẹ gbà lánàá pé gbogbo àwọn tó bá fẹ́ ṣiṣẹ́ yẹn, kọ́ ló ń fi ẹ̀mí abiyamọ sí wọn lọ́kàn.
But that is it, àdúrà yẹn nìyẹn, ẹ má ká tọ̀ra wa.
Àdúrà tẹ gbà lánàá yẹn is something.
Ẹ bá kẹ ṣe pé dọ̀là kẹ ṣe gbà ṣàrà Ọlọ́run.
Pé kọ́lọ̀ kí Ọlọ́run àgbáláyé kó fọwọ́ tọ́ ọkàn wọn pé tó bá jẹ́ mi ń kọ́.
Ó parí.
Pé báwo ni mo ṣe fẹ́ ṣe kọ́lọ̀ ṣé àmọ̀ pé tó lọ bá ààrẹ sọ ọkàn èèyàn, ah, ó lágbára o. Ìdájọ́ Ọlọ́run, ààrẹ fi Ọlọ́run èèyàn lọ, ọmọ mi Jókè.
Ojú tèèyàn lọ.
Sister Bọ́lá, Sister Bọ́lá, ìgbà tí Mohbad tó ti tí ìdààmú yẹn ti pọ̀, tó ti ń plan pé òun fẹ́ travel láti fi Wùmí lẹ̀, tó ń ṣe pé ní àwọn tí wọ́n súnmọ́ Mohbad, bí àwọn lọ́ọ̀yà, bí àwọn Dàróṣà, àwọn yẹn náà wọ́n ti sọ fún Wùmí pé bọ̀bọ́ yìí tó ń ṣe lélẹ̀.
Ó fẹ́ travel.
Tí Wùmí yẹn ti wá fọkàn, ó wá fọkàn fún Mohbad lọ́rùn pé à wàá fi mí lẹ̀ nǹkan kan báyìí. Ok, ní Mohbad wá fi dóńdó yìí pé ok, tó bá fẹ́ lọ, a máa lọ ṣe DNA ọmọ yìí. You understand my ẹ má gbọ́ o. Ìgbà tí wọ́n jọ ń fà á, tí wọ́n jọ ń fà á, tó bá ṣe pé lóòótọ́ Wọ́n bá rí DNA yẹn ṣe, tí Mohbad padà rí àrídájú ẹ̀ pé, "Ah, ọmọ yìí, èmi kọ́," ó possible kí inú bí Mohbad láti fẹ́ ṣe tí ò tọ́ fọ́mọ yẹn ni ló fa statement yìí pé ní
Mohbad ò ní kò, Mohbad ò ṣe ẹni tó lè ṣe ohun tí ò tọ́ fọ́mọ yẹn.
Ẹ máa gbọ́ nínú statement pé
Àti Tinubu bá bí.
Owó ni kókó kò sí.
Ìyẹn ló fa statement tó jẹ́ pé ní tí Wùmí fi sọ pé ní ikú tó yẹ kó pa Liam ni Mohbad kú.
Tọ́lọ́ ti ẹbí Yàtúndé náà ní balógun wọn.
Balógun wọn nìyẹn, bẹ́ẹ̀ ni.
Ló lè gbọ́ wọn fún pé
Ṣe rí nǹkan tí mo tiẹ̀ tún ń rò ní pé kí ló fún aláṣọrántì pé Mohbad gan ò ti múrun ọmọdé yìí kó ti lọ dá DNA ṣe fún rẹ̀, kó rí pé nǹkan lòun lọ́mọ yìí?
Ó possible.
Ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀, kó wá máa bá a fà á pé tó bá ní ògbà, jẹ́ ká jọ lọ.
Ó possible.
Ó ṣeé ṣe.
Ẹ wò ó.
Kò ṣàṣe kó ṣẹ̀ṣẹ̀ máa suspect ẹ̀.
Ó ṣe pé possible.
Ah, ah.
Bẹ́ẹ̀ni, kéèyàn tó ṣe visa, tó bá ti declare pé ó lọ́mọ, fẹ́ gbọ́mọ ẹ̀ lọ, you have to do DNA. Mohbad ti ṣe gbogbo kínní yìí, ó dẹ̀ ti rí pé kò ń ṣọmọ òun, because before kó tó lọ ṣe visa fún wọn, ó ti ṣe visa fún wọn pé kò ṣe, but DNA yẹn kò match, so wọn ò lè grant ẹ pé, ah, o ò lè gbọ́mọ yìí lọ. Ó dẹ̀ ti
Ọ̀rọ̀ tó ọ̀rọ̀ tí ẹ̀ ń jábọ́ lẹ́nu ẹ̀ níbi tó ti jọ ṣe tó wojú ẹ̀ báyìí, secret behind the fine boy. Èmi shock ni.
Ó náà ṣe
Shock, ó shock ara ẹ̀ pọ̀ pẹ̀pẹ̀pẹ̀.
That language gan, ó ti show pé Mohbad gan ti lọ ṣe kínní yẹn.
Mohbad fẹ́ Mohbad fẹ́ ní gbé fún.
Kò rẹ́ni mọ̀, ẹ ní pé ojú àìlè ni.
Ó change ni. You don't even know. Hey, ń bọ̀ wá.
Ẹni ọ̀ máa bọ̀.
Ẹ má jẹ́ agbára Ọlọ́run, lágbára lójú ọ̀, àṣírí máa tú.
Àṣírí àdá, àṣírí máa tú.
Wàhálà yóò máa tú, wàhálà ó máa tú ṣáàlà kúrẹ́.
Gbogbo táwọn káàkiri tó ń da poró káàkiri kò tí mi
Ó máa tú.
Àṣírí ti tú ni, wọ́n fẹ́ bò ní, àṣírí ti tú, wọ́n kàn fẹ́ bò ní.
Mohbad máa rí justice.
Wọn ò lè rí
Wọ́n wá wọ́n ṣe máa bò ní, àṣírí ti tú ọ̀rẹ́ jù.
Kò tí mo sọ fáwọn èèyàn ni pé DNA yẹn, wọn ò lè change ẹ̀, kò lè possible bó ṣe wọ́n lè ní agbára o, wọ́n máa gbìyànjú láti change ẹ̀, but Mohbad máa yí mọ́ wọn lọ́wọ́. Ẹ gbà bí mo sọ fún yín, wọ́n àwọn náà máa gbìyànjú láti yí padà.
Ẹ rí i pé ẹlòmíì máa tún bọ́ ọ̀tà tó máa tún sọ nǹkan kan tí ó tún wà ń di ọ̀rọ̀ yìí. Ẹ rí i.
Jẹ̀bi Kàrímọ́ ti fẹ́ gbé gudugbẹ̀ kan fẹ́ já, ó tún sọ lọ́sàn-án yìí. Ó ní gudugbẹ̀ kan fẹ́ já.
Ẹlòmíì máa jáde, ẹlòmíì máa jáde tó máa sọ nǹkan kan.
Ó lóun ò ní sọ, ó ní kì í ṣe òun náà ti máa gbọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ṣe DNA, Kàrímọ́ dẹ̀ ti mọ result ẹ̀.
Ó ní sọ ní gudugbẹ̀ máa já, ó lẹ́nu kọ́ ni wọ́n ti máa gbọ́.
Torí ẹ̀ ló fi sọ nípa láti pé DNA táwọn tó fẹ́ lọ ṣe, wọ́n ní security wọn dáadáa.
Karimo know a lot. Karimo ó mọ a lot.
Wọ́n ti ṣe DNA, ó ti
Kàrímọ́ ọmọ àgbààgbà ni.
Kò lè
Ó ṣe rí
Kò lè fi gbogbo ẹni sọ̀rọ̀.
Kókun ọmọ ìyá yẹn kó já pátápátá ni. Kàrímọ́ kò fẹ́ là mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kókun yẹn já pátápátá.
Kò lè fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Ó mọ̀ pé Karimo ó fẹ́ pack ìyá yẹn tẹ́lẹ̀ ni.
Á dáa fún yín.
Iṣẹ́ rí.
Òun ló ṣe ní pé ó fi pé kí Mohbad wá sọ̀rọ̀ kó wá back ẹ̀ pé kò parọ́.
Iṣẹ́ rí rí tí
Ohun tó fẹ́ ṣe gangan nìyẹn.
Àmọ́ kò mọ̀ pé yóò ṣe ìyá tó.
Bẹ́ẹ̀ ni, kò mọ̀.
Yes. Ṣé wà ó, ẹ káàbọ̀ o, ẹ kú iṣẹ́.
Ẹ ṣáàjẹ́ máa monitor yín panel.
Ṣé wà pa ẹ.
Ilẹ̀ jẹ́ kí ẹ̀yin jẹ́ kí lọ mú rọ́gẹ̀ tìtì. Mo ṣáà ní ẹ̀dùn mi bo la wà yìí kẹ́ ẹ̀. Mo wá dúró sáré agbede méjì. Àwọn òyìnbó ọ̀dẹ̀ rán mi ṣẹ́yà àgbẹ̀rẹ̀ mi kọjá. Mo wò pé kí ló ń wà. Wọ́n lè mọ̀ pé lẹ̀ ṣú ààrẹ èèyàn rẹ̀ yàn.
Orí ọ̀rọ̀ Mohbad yìí náà ni. Orí ọ̀rọ̀ Mohbad.
Wọ́n lọ wá, wọ́n fẹ́ wá short cut, wọ́n máa tètè délé kọjú ẹ̀ lọ́ bá wọnú.
Àti abiyamọ là wà.
Ó bá wọnú àgíjọ Amẹ́ríkà lọ.
Ṣé tí wọ́n fẹ́ gbọ́ tuntun? Tí n bá sọ fún yín pé mo wá Ní mo tẹ̀ wá sí àmì iṣẹ́ yìí.
Àbí o.
Ṣé àwọn pé mo wá fún lẹ́nu? Èmi ò mọ̀. Bí ṣe gbéra mi débi iṣẹ́ ni.
Ẹ wá lọ múṣẹ́.
Ọ̀gá irú àwọn amúṣẹ́ bẹ̀. Assistant ọ̀gá pátápátá ló bá ní kí. Mo ní èrè o. Ó ní kí ló ṣe ń bí? Mo ní kí ló mí pè kí ni mo ṣe ń bí? Ó ní mi, ó ní mo wá fún lẹ́nu. Mo ní ẹ́ mo ṣe kí ni? Gbàgbàgbà ó ní má lọ, má lọ, má lọ. Ó ní mo lè fi tí pọ́tọ́ ti ṣe irú ẹ̀. Ó ní ẹgbẹ́ sọ̀rọ̀ kó wá ṣiṣẹ́ ni ò ní jẹ́ wá. Bó ṣe dá mi dúró sílẹ̀ ní àwọn
Ẹ ti wá nìyẹn, kò sọ̀rọ̀.
Mo ní mo bẹ̀rẹ̀ sí ní máa kùn.
Mo bẹ̀rẹ̀ sí ní máa kùn. Nígbà tó yá, ó di láago 1 ọ̀sán. Nígbà wo fi time tí mi máa complain lásìkò yìí, inú ti bí mi. Mo ní, mo wá ní, "It's not funny, it's not funny." Mo ní kò tó sọ, èmi wá rò pé ó ní nǹkan tó sọ ní lánàá, àṣẹ àsìkò yìí lèmi àti wọ́n wọjà. Ó ní mo tún fẹ́ bẹ̀rẹ̀ lẹ́nu. Wọ́n ní ẹ̀kọ́ jókòó lé òjókòó lé ẹ̀, ó ní ti bí mi kó ló burúkú wà láì wọn ọmọ. Mo tún fẹ́ tó jí gan. Mo ní ẹ̀wọ̀n ọmọ mi jókè mọ̀ nǹkan tó dálẹ̀. Mo ní alarm, mo gbé alarm sí 4.
Èmi mo dálẹ̀. Ṣé mi ò sọ fún yín pé mo fẹ́ pa live stream ní
Mohbad ló dálẹ̀.
Ní 2, 3 o'clock lánàá kẹ́tẹ́ tó máa
Ojú mi rí wẹ́n, ojú mi rí. Oh my goodness, oh my God.
Bẹ́ẹ̀ ṣe wà yìí sìn, ẹ bá ti ń dé tẹ́tí wọnú ilé, kẹ́ a lọ sùn straight.
Níbo?
A máa pàdé lọ́la.
Iwájú TV ni màá tún lọ rọjú mọ́.
Marriage la máa sọ lọ́la o. Àjọ àwọn oní marriage ní wọ́n ń bínú wọn.
A ní ẹ̀sìn já fi marriage lẹ̀, ẹ jẹ́ àmà bẹ́tò yìí lọ.
Káwọn marriage sílẹ̀, kí ni mo kí lẹ fẹ́ máa bá lọ nínú ẹ̀ báyìí?
Mummy Jókè,
Ẹ mọ̀
Mo ti ní gbogbo eré, kí lẹ ṣe lénìí?
A ní ká máa ṣe analysis gbogbo tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jẹ́ àti máa ṣe lọ. Ẹ jẹ́ àmà ṣe lọ ká máa fi ṣàdúrà.
Ṣe invite bàbá Mohbad ni?
A invite bàbá Mohbad o.
Mummy Jókè.
Máa.
Ṣe rí gbogbo ọ̀rọ̀ tá a rò pé ọmọ yẹn sọ wípé kò sí ń ta, ẹ má dé ntàn yín. Ọ̀rọ̀ yẹn wà lọ́wọ́ àwọn tó wà o, ẹ máa wòran. Ṣe rí tí Ọlọ́run tó máa ń mú rírí jáde kúrò nínú àìrí, ṣó ti yé yín? Tó bá wọnú wọn báyìí, ẹ á kàn ní kẹ́nìkan kan.
Mo ń sọ kọ́kọ́ lánàá pé Ọlọ́run ti dé, ẹni kí ló wá ṣe? Ọlọ́run ti dé, Mohbad ti jókòó, ló máa wọnú. Ṣe rí èèyàn kan ṣó ní Ọlọ́run máa arrest nínú ilé yẹn tí Mohbad máa kó sílẹ̀. Ibẹ̀ lẹ́ni yẹn ti máa sọ pé báyìí ló ṣẹlẹ̀, báyìí ló ṣẹlẹ̀, báyìí ló ṣẹlẹ̀. Sister mi Bámidélé, thank you. Ibẹ̀ lẹ́ni yẹn máa ti sọ.
Nǹkan tó ń pè láṣìírí, nǹkan tẹ́ ẹ̀ bá sọ síta làṣírí.
Bẹ́ẹ̀ni, tẹ́tí kan bá ti gbọ́ ti kúrò láṣìírí.
Tẹ́tí kan bá ti gbọ́
Ntẹ́yàn kan ṣó bá dá ṣe ni.
Kọjá àṣírí.
Etí kejì tẹ́ bá ti sọ létí kejì, àṣírí tó sọ yẹn sọ yẹn mọ́.
Ẹ máa wòran.
Ẹ jọ
Ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nílé
Mummy Jókè, mi nǹkan kan sọ fún mi bí ṣe wà yìí sẹ́ pé nǹkan kan nǹkan kan máa jáde, nǹkan kan fẹ́
Ó dà pé kébì
Ẹ wò, lórí investigation tí ọlọ́pàá láwọn ṣe yẹn, ẹ jọ, ṣé àwọn ọlọ́pàá tó ṣe investigation, èèyàn 16 tó ń gbénu lé yẹn, ṣé wọ́n lè dárúkọ gbogbo wọn jáde?
jáde báyìí.
Ah, orúkọ tó dá, bóyá lórúkọ tó dá tiẹ̀ dẹ̀ pé mẹ́jọ àbí mélòó ń jọ.
Òótọ́, three reason tí mo fi sọ fún yín nìyẹn pé wọn ò ṣe wọn ò lọ sílé yẹn.
Wọ́n ṣe kókó jáde.
Àti ẹ̀yà àtúrìtì
Ẹni tó bá náà lọ́bẹ̀, wọ́n kàn lọ́bẹ̀ lọ visit.
Àwọn tí wọ́n invite
Lọ́bẹ̀ lọ náà.
Bàbá irọ́.
Àwọn tí wọ́n invite lọ sí police station, statement tán kọ́ lẹ́yìn làwọn ọlọ́pàá yẹn kà jáde síta. Wọn lọ sí
Òun ni kókó á dáa fún
Exactly.
Wọn ṣe investigation.
Exactly, tó ṣẹlẹ̀ nìyẹn.
Ọlọ́run pa ń tèmi jáde.
Àbá
Ọlọ́run kò ṣàánú fún wa.
Àwọn tó ní agbára kò látòkè tó sọ pé látòkè ní kíní kan kìnìún kan, ọwọ́ òkè wà ń bẹ̀, tọwọ́ òkè náà wà máa mú
Ó ti sọ fún pé èèyàn mẹ́rin lòun, màláìkà lòun.
Tọwọ́ náà bá máa mú wọn, máa tó mú wọn láìpẹ́ yìí. Òye
ABK, ABK, mo ní tí Ọlọ́run tó bá kó wọnú wọn, tó fi ẹ̀mí abiyamọ wọ̀ wọ́n, tó arrest wọn pẹ̀lú ẹ̀mí abiyamọ, wọ́n máa bíra wọn ní pé ẹjọ́ tó bá jáwọn làwọn wá bí Mohbad, tọmọ yìí ṣe nǹkan tó ṣe, iṣẹ́ àwọn máa jẹ́ kó lọ kóòtù, àwọn ò máa ní jẹ́ kó lọ. Ẹ máa rí pé ibi tí table yẹn máa ti tán.
Àwọn oníkà gbogbo wọn.
Àwọn ọ̀dájú ni.
Ibi tí table máa ti tán nìyẹn.
Oníkà o. Ah.
Ṣẹ́rí lọ́wọ́ bọ́ ṣe ṣẹ́rí bọ́ ṣe wà yìí, ọ̀rọ̀ wọn ò gba èébú o, kò dẹ̀ gba ìpè ju pé Ọlọ́run bá wa arrest wọn, bá wa gbẹ̀mí abiyamọ wọ̀ wọ́n.
Bàbá wọn ọ̀dájú ni wọ́n.
Òun ní o ṣẹ́rí odindi ọdún kan àbọ̀, ọdún kan àti oṣù 2 àti bú èbú bú èbú bú èbú bú èbú bú èbú, kí lẹ mú bọ̀?
Ó ti sú wa.
Kí lẹ mú bọ̀? Àwọn tó fẹ́ ṣépè ti ṣépè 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 ṣépè, kí ló mú bọ̀?
Kọ̀ọ̀kan jáde.
Lẹ́yìn káwa máa fi wisdom àti òye Ọlọ́run lọ.
A máa gbà ládùúrà pọ̀ Ọlọ́run ṣáà bá wa fẹ̀mí abiyamọ tọ́ wọn. Ṣé rí, ẹ mọ̀ pé every time I sọ máa ní justice for Mohbad tó kọjá òye bàbá Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Tó kọjá agbára ẹ̀, every time ni máa ń sọ ó kọjá ẹ̀.
Bàbá yẹn, mi ò rò bóyá dé police station láti jọ tó ti bí bàbá yẹn láyé, mi ò rò bẹ́ẹ̀.
Bàbá ẹni ẹlẹ́ni tí ò dáná ni.
Ẹ wọ́n
Ọmọ rẹ̀ tí ìṣọmọ tó máa ń dáná tó máa ń pòyì police station
Bàbá, mi ò rò bóyá dé police station.
Ṣé ẹ mọ̀ Ṣé ẹ mọ̀ wípé
torí ẹ̀.
Mi ò rò bẹ́ẹ̀.
tó bá jẹ́ wípé kì í ṣe pé ọ̀rọ̀ Mohbad ejò lọ́wọ́ nú, ẹ rí èèyàn tó máa gbé òkú dé police station tó ní dídì?
Police station ṣá.
Ẹ ah, òye tí ìyẹn tún yà mí lẹ́nu bí ọ̀rọ̀
Àyàfò ẹ̀.
Detain wọn, gbogbo wọn ló máa detain.
Èyí ó gbókùn wá sí
Bàbá Adébíyì, bàbá Adébíyì pè.
Fóònù yìí má tún fọ́ o, má tún fọ́ o.
Ibi tẹ́ ẹ ti rí, ibi tẹ́ ẹ ti rí yẹn, ẹ máa wá sọ.
Ah, wọ́n máa kọ́kọ́ ti gbogbo everybody mọ́lé náà.
Gbogbo wọn ló máa tì mọ́lé.
Wọ́n kọ́kọ́ nǹkan tí bàbá dẹ̀ rò lọ́jọ́ yẹn náà ni bàbá lòun rò pé ó yẹ kó ti àwọn
Ibi tẹ́ máa ti mọ̀ pé ọwọ́ wà bẹ́ẹ̀ ni.
Àmọ́ nǹkan kan wà tí mo fẹ́ kí gbogbo àwa mọ̀ o.
mọ́lé.
Kò sẹ́ni rán Wùnmí iṣẹ́ o. Wùnmí dá iṣẹ́ ara ẹ̀ jẹ ni o. Kò sẹ́ni ránṣẹ́ kó pa Mohbad, ó dá iṣẹ́ ara ẹ̀ jẹ ni. Ẹ gbà bẹ́ẹ̀, ẹ gbà bẹ́ẹ̀, ó dá iṣẹ́ ara ẹ̀ jẹ ni.
Mummy Jókè mi ò gbà bẹ́ẹ̀. Wàhálà mi ì gbà.
Àṣírí tó bá
Àwọn kan wà tó mọ̀ ń pa ẹ̀, wọ́n mọ̀ ń pa ẹ̀.
Plan yẹn ti wà lẹ̀
Tẹ bá dúró lórí motive, tẹ bá dúró lórí motive.
Ó ti àdá fún yín. Plan wà ń bẹ̀.
Ẹni
Plan ti wà lẹ̀ tẹ́lẹ̀.
Ẹ mọ̀ pé wọ́n mọ nǹkan tọmọ yìí ní ṣá.
Mo ní tẹ bá dúró lórí motive ní DNA yẹn could be the motive, ó dáṣẹ́ ara ẹ̀ jẹ ni. Ṣé ọjọ́ yẹn ló fẹ́ plan ẹ̀ ni? Ṣé Mohbad ṣẹ̀ṣẹ̀ máa bí lórí ọ̀rọ̀ ọmọ ni? Ṣé ọjọ́ yẹn ni Mohbad ṣẹ̀ṣẹ̀ bí lórí ọ̀rọ̀ ọmọ yẹn ni? Àbí kí lẹ̀ ń sọ? So a máa wò wípé eléyìí tó tẹ̀ ń béèrè ọ̀rọ̀ ọmọ ìbèrè ọmọ yìí, tó dẹ̀ tún ti mọ̀ pé Mohbad ti ní another love of his life, tó ti wá love tífẹ̀ẹ́ ti kúrò lára òun yẹn, àbí kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń sọ?
Mummy Jókèm, ẹ lè ní pé ìjọ tó ṣe ìjọ yẹn gangan kan ló fẹ́ ṣiṣẹ́, bọ́ ó ti wà á lẹ̀ tẹ́lẹ̀ fún gbogbo wọn.
Ẹ gbàgbé o. Ẹ má Ẹ má sọ pọ́jọ́ ẹ̀ gangan lẹ fi fẹ́ ṣiṣẹ́.
Èmi á lè sọ fún yín pé kò ń ṣiṣẹ́.
Ṣé ẹ rántí fídíò kan tá a gbọ́ voice Mohbad láti nínú show Ìkòròdú, Sam Larry máa pa ẹ́ dànù lálẹ́?
Ìwọ ti Sam Larry, ìjọ yẹn láṣọ yẹn náà nìyẹn.
Ẹ rántí?
Láṣọ yẹn náà ni náà ti sọ.
Ẹ rántí fídíò yẹn?
Sam Larry máa pa lálẹ́ yìí.
Wọ́n Sam Larry máa pa lálẹ́, voice yẹn ó wá láàrin èrò.
Sam Larry máa pa ẹ́ lásán bẹ́ẹ̀.
Tó pé bóyá kì í ṣe pé wọ́n fẹ́ yanjú ẹ̀ lọ́jọ́ yẹn, gbàgbé yẹn. Ibi ṣe rí ibi tí ó kẹ̀kẹ́ o, báwo lọ tẹ̀ ṣe máa sọ yìí pé téèyàn máa doubt pé Sam Larry ò jẹ́ṣẹ́ Wùnmí? Ṣé ìyàwó Sam Larry dá tó Wùnmí ni? Àbá àrí ibi tó ti kó wọn ni ó dá tó ni.
Really?
Ẹ máa ní kò ní jẹ́ṣẹ́. Ẹ mọ̀.
Ọlọ́run má jẹ́ kó àwọn aṣọ
Ó kàn ó dùn mí ni pé ó dùn mí, ẹ mọ̀ tó dùn mí, ẹ mọ̀ tó dùn mí nínú ẹ̀.
Èmi ò mọ bí Agbèrò ni nà.
Ìràpadà tí ìyá Mohbad jẹ́ kó ṣe yẹn ni. Ṣé tó bá ṣe ìràpadà yẹn, Mohbad ò ní lọlé lọ́jọ́ yẹn.
Ah, kọ́ ọmọ
Ọ̀dájú ìyàwó balẹ̀, ọ̀dájú kò fọ́mọ yẹn.
Nǹkan kan máa sọ fún kò ní lọlé lọ́jọ́ yẹn.
Àdúrà ló láìkì kò láìkì kò láìkì ìmọ́lẹ̀.
Ó lè sọ fún wọn wípé kí òun ò fẹ́ bá jíìpù tí Wùnmí wà náà lọlé, káwọn boys kan kọ́ bọ́lẹ̀ níbi tóun wà yẹn, kọ́ lọ join wọn ní iwájú. Kó wá sọ fún driver yẹn pé kó tọ̀, ó lè mórí lọ́nà Ìbàdàn, ó lè mórí lọ́nà Abẹ́òkúta. Mind ẹ̀ ṣáà máa sọ pé òun fẹ́ dúró láàrin ìpòjọ yẹn ni. Ká ní ìyá Mohbad jẹ́ kó ṣe ìràpadà yẹn, ká ló jẹ́ kó ṣe ìràpadà yẹn fún
Ó ṣeé ṣe bẹ́ẹ̀, ó ṣeé ṣe bẹ́ẹ̀.
Ìràpadà yẹn á yẹ ikú yẹn lórí ẹ̀ lọ́jọ́ yẹn o. Ó wá lè fara pa o.
To go a long way.
Ẹ jẹ́ n sọ fún yín o, ó lè fara pa o, ṣùgbọ́n kò ní kú o.
Bẹ́ẹ̀ni.
Ó lè fara pa, ṣùgbọ́n kò ní kú, kò ní
Ọmọ ọkùnrin obìnrin ò ṣíléwọ̀.
Ah, àmì.
Kò ní kú o, ó lè fara pa.
Àṣìwò ọjà lélẹ̀.
Ọmọ wa lọ́kùnrin lóbìnrin.
Àṣìwò ọjà gidi.
Wọn ní sọ́jà rà o.
Àmì Ọlọ́run, àmì o, àmì, àmì.
Nítorí pé bàbá ń ṣẹ̀ṣẹ̀ gbé.
Ọlọ́run ò ní ṣe wá ní yóò ṣe fáwọn ọmọ wa.
Gbé torí ìyá Mohbad, ọjà òkùnkùn ni, okùn.
Bad market.
Okùn ni, okùn ni.
Bad market.
Kò ń ṣe irú obìnrin tí ọkùnrin gbọ́dọ̀ máa, ọkùnrin tó fẹ́ ṣe rere láyé gbọ́dọ̀ máa ṣàyàdé.
Bad market.
Pé mi ò mọ ìjà tí èèyàn lè máa bá ọkọ ẹ̀ jà.
Ègún tó ń bá ìyá ẹni kò ní dé orí wa.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin abiyamọ, ẹ rí abiyamọ tó máa fetí gbọ́ ìràpadà lórí ọmọ ẹ̀, ṣé ó máa rántí wọ Ó máa rántí wọ
Sáré.
Tí ò ní já kíjà kíjọ.
bùbá tó bá mú gan, bóyá ànádà ìró ló máa tẹ̀lé débi tó ń lọ.
Òdì ló máa òdì ló máa wọ̀.
Tẹ̀lé. Mr Sunday, thank you. Bóyá ànádà ìró ló máa tẹ̀lé débi tó ń lọ. Mi ò rábí amọ tó máa gbọ́ pọ́ ní ìràpadà lórí ọmọ, kò fẹ́ gbọ́ nǹkan tó tẹ̀lé. Ṣẹ́rí kí lọ́ ní ẹ máa gbọ́ pé lọ mú nǹkan báyìí wá kó aṣọ àpadà lórí ọmọ ẹ̀.
Ó máa sáré ní jọ̀nàjọ̀nà.
Ṣẹ́rí ẹsẹ̀ tó bá mú, ó lè ní pé ó máa pe ọmọ kan kó mú jọ kó bàtà bá mi nídìí mọ́tò ọ mo lọ mọ́tò mi, wọ́n máa bẹ̀rẹ̀ pé ṣé kò sí, because ibi tó ń lọ yẹn, ó dìgbà tó bá kọ́kọ́ lọ yanjú iṣẹ́ yẹn, nítorí Ọlọ́run tó dá pé káwọn èèyàn máa rí irú vision yìí, solution wọ́n máa mú tẹ̀lé solution tó bọ́ ṣe tiri tó mú tẹ̀lé yẹn. Ibi tẹ́ ti máa mọ̀ wípé ìyá òun wọ́n àti òun wọ́n àti ẹbí òun wọ́n lọ
Ìrìn kan náà ni wọ́n jọ rìn.
Ilẹ̀ tí wọ́n sin Mohbad sí, bàbá ẹ̀ nígbà bàbá ẹ̀ ló sọ jáde pé ìgbà tó kú ló sọ fáwọn pé wọ́n ní ọjọ́ tó wá sórí ilẹ̀ pé wòlíì kan kọjá pé dẹ̀ ní, ah, ẹni tẹ́ fẹ́ ralẹ̀ yìí fún ikú lòun wò wájú ẹ̀ pé wọ́n ẹ kó sì lọ, ẹ kó sì lọ wọn lébi, wọ́n dẹ̀ mọ nǹkan tó fẹ́ ṣe. Lọ tí wọ́n á ní ìràpadà. Ṣé tó bá yẹ pé wọ́n ṣe bàbá Mohbad ṣáà ń sọ pé òun dẹ̀ ṣiṣẹ́ tán ní kóun ṣe kẹ́, òun ṣiṣẹ́ tán ní kóun ṣe, òun wá òun wá mọ bí kìíní
Ṣé ẹ mọ̀ pé àdúrà nítorí pé òun ló tẹ̀jẹ̀ lé lórí, ó máa ń tètè gbà.
Àṣé Àṣé ìyá Mohbad lọ ra singlet lọ́jà ni, ó lọ ra lọ́jà, ó lọ ra lọ́jà, bóyá ó rọra fi gbolẹ̀ tó wà mú.
Irọ́ màá ni. Sísá mi, Ẹni tó bá tọ́jú ọmọ làdúrà òbí kan, àìmọye àdó òbí, àìmọye.
Ó tó tọ́jú ọmọ nínú ṣe.
Ọmọ ẹni tó bá tọ́jú ọmọ làdúrà ẹ̀ ń gbà lórí ọmọ, ẹ má jẹ́ tọ̀ yín jẹ.
Tó bá jẹ́ pé ìyá Mohbad Tó bá jẹ́ pé ìyá Mohbad come to his rescue lórí ìràpadà yẹn, redemption, spiritual redemption, tó bá come to his rescue,
Bẹ́ẹ̀ni.
Àwọn ìyá òṣì.
Ṣé mọ̀ pé Ọlọ́run á ṣe ìdáríjì gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ lórí ọmọ yẹn fún?
Bẹ́ẹ̀ni.
Á ṣe ìdáríjì yẹn fún tó bá jẹ́ pé
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Àdúrà nìyá Mohbad, ìyá àdúrà ló like ẹ.
ó jẹ́ kí kinní yẹn wá sí ìṣe.
Ló Àdúrà ló like.
Àdúrà tó like Tó rí tọ́ dáadáa ni.
Mummy Àdùfẹ́, Mummy Àdùfẹ́.
Tó rí tọ́ dáadáa ni.
Yes sir.
Mummy Àdùfẹ́, ṣe rí kò rí báyẹn. Ṣe rí èèyàn ẹ̀dá láyé yìí, kò sí bí alágbára kan ṣe tó.
Mr Sunday, thanks for support.
Bóyá oṣó ni o, bóyá àjẹ́ ni o, bóyá lẹ́bọ̀lógún kan ni àbí kankan, tí wọ́n bá ń dìtẹ̀ mọ́ èèyàn, tí wọ́n bá èèyàn ṣọ̀tá tán léèyàn káàkiri, ẹ́ ó kéré gan láti ṣẹ́gun wọn. Gbogbo bọ́tà bá ṣe wò ó lágbára tó, ó kéré láti ṣẹ́gun bọ̀ tí Ọlọ́run bá fi lè fi ìyà ṣe àdánwò fún ọmọ.
Ó parí àti tó wá fi ìyàwó lé.
Tí ìyá bá fi lè jẹ́ àdánwò fún ọmọ, kódà ànábì Ọlọ́run kó sùn kalẹ̀, kò lè rí wẹ̀. Ànábì Ọlọ́run.
Àdánwò ní bọ́sẹ̀ jẹ́ náà yìí Mohbad, àdánwò burúkú ni.
Àánú Ọlọ́run nìkan ló kù. So ìyá Mohbad, òun gangan ni ọ̀tá Mohbad, òun ló ṣekú pa ọmọ yẹn.
Òun ni òun ló ṣe kó
Kò sí lọ́nà ẹ̀.
Àdánwò ọmọ yẹn.
Ó ní àdánwò.
Àdánwò ọmọ yẹn.
Òun ní àdánwò
Lọ́nà ẹ̀.
Tọmọ yẹn ní.
Ọmọ ọ̀dájú ìkà.
Àwọn
Ẹ wá ẹ wòran o, ẹ wo nǹkan tó sọ bọ́ta yẹn tó ní ó ṣe Ọlọ́run o, Jòsí ní kóun mú aṣọ tó ti wọ̀ tẹ́lẹ̀, ó fẹ́ fi ṣe àpàdà fún ìfẹ́.
Bóyá Nǹkan tó ṣẹlẹ̀ ni pé
Bóyá Ṣé àròbó ló sọ?
Ṣé ó yẹ kó tún sọ yẹn?
Abọ́sẹ̀dé.
Ṣé ó yẹ kó tún sọ?
Mohbad táṣìírí ẹ̀ lẹ́gbàgbé.
Ah.
Mohbad táṣìírí ẹ̀.
Abọ́sẹ̀dé.
Ah,
Orí Abọ́sẹ̀dé, àtẹlẹsẹ̀ ló wà.
Ṣé ẹ mọ̀ ẹ mọ̀ pé tó bá dá jókòó, ṣé ẹ mọ̀ pé tó bá dá jókòó, ẹ ó máa regret pé ah.
Fúru ẹ̀ ló fi ń ríran, fúru ẹ̀ ló fi ń ronú.
Ó máa blame ara ẹ̀.
She no dey regret anything. She be ìyá burúkú.
Lójú ara ẹ̀, ẹ mọ̀ pé moment yẹn Moment yẹn Ẹ mọ̀ iye pé tó gbà lẹ́nu gbogbo àwọn abiyamọ ni.
A ní mo wọ̀n èpè fún bẹ́ẹ̀ ni tàbí burúkú lélẹ̀ pẹ̀lú ṣì.
Ìpè yẹn pọ̀.
Moment tí ó sọ ọ̀rọ̀ yẹn, ó rò bóun bá Jòsí jáde. Bó ṣe rí táì tó sọ̀rọ̀ yẹn, Mohbad ti tú àṣírí ẹ̀. Mohbad jẹ́ káwọn ayé mọ̀ pé ó jẹ́ káwọn àyàn mọ̀ pé ó bá ṣì wà láyé o, a ní ìyá ìdẹ̀ ṣe Ẹ mọ tó
Àbòsí ń mú. Àbòsí ń mú ìyá. Ìyá òṣì yìí ni o.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ó fi pé òun fẹ́ fi drag bàbá ń gbé.
Ẹ mọ ibi tí àfi
Ọgbà ayé ti ń drag bàbá ń gbà yẹn.
Níbi ibẹ̀ yẹn, bàbá Mohbad ní wọ́n ní Mohbad ò gbọ́dọ̀ gbọ́ pé wọ́n fẹ́ ṣe nǹkan yẹn, pé kò gbọ́dọ̀ fetí gbọ́ rárá, pé wọ́n gbọ́dọ̀ ṣe lẹ́yìn ẹ̀ ni. Wọ́n lọ gbọ́dọ̀ ṣe lẹ́yìn ẹ̀ ni pé kọ́
Ṣé wọn ní sọ fún nìyẹn?
Ṣé wọn pé ìyá ẹ̀ wà nílé yẹn ní moment yẹn, aṣọ tó wọ̀ yẹn o, tó rí pé ó wọ̀ ó bọ̀, kò lè ṣe kó má wọ kìíní singlet yẹn, ó ti mọ̀ pé bó ṣe wọ̀ yẹn báyìí, àgà ó lọ sí ṣòwò dé báyìí, tó ti pọ̀ ti làágùn, tó ti rí tó ti bọ̀ yẹn báyìí, tó dẹ̀ ti sọ fẹ́ báyìí kiri tó bá kì í mọ́lẹ̀ báyìí, á máa wá aṣọ yẹn ni, òun máa wá aṣọ yẹn ní ẹ ti lọ fi ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe fún un. Ikú tó kú yẹn àfùdá.
Thank you, sir.
Àfùdá, because bó ṣe wà yẹn, ó ṣe ó lè ní wound o, ibi tó ti jọ ń jà, ó lè sustain jù, ṣùgbọ́n kò ní kú, àfùdá ṣáà ni.
For real. Bẹ́ẹ̀ ni.
Ọkọ wà wòye pé kó wòye pé òun lọ sí show yẹn gan sef, ọkọ pé fún show yẹn pé ní òun ò ní interest, ọkọ kó kàn pretend pé wo mò ń bọ̀, òun fẹ́ sáré débi kan, kó ti kúrò ní vicinity Lagos City lọ́jọ́ yẹn. Ibi tó bá tẹ̀ ti máa gbọ́ báyìí, wọ́n á gbọ́ pé ó ti dé Canada. Ṣé ẹ mọ̀ pé kúnyà yẹn?
Ikú ni afọ ọmọ yẹn dá o.
Ègún, egbò àdáàjìnà tó máa bá alẹ́ òun ló gbé sínú Abọ́sẹ̀dé ọmọ, torí ọmọ yẹn mọ̀ mọ̀
Àṣírí tó ṣẹ̀ṣẹ̀ pẹlẹbẹ. Tó ṣẹ̀ṣẹ̀ pẹlẹbẹ mọ́lẹ̀.
Ó sì dúdélẹ̀ ní ẹ̀sọ̀ sí méjì.
Ẹ tó tún ti ó ti kó bá mo ó ti kó bá àdúrà fúnra rẹ̀ bó ṣe wà.
Ó ti kó bá.
Ṣé èèyàn kan fẹ́ ó lè fa àdúrà bó ṣe wà yẹn?
Ẹni bá fẹ́ náà wá kó bí wọ́n máa rú gbà lọ́wọ́ yẹn lọ́kọ́ náà.
Ó ti gba ayé ilé wọn yẹn, wọ́n ti tẹ̀ mọ́lẹ̀.
Ẹgbẹ́ àwọn
Wọ́n ti tẹ ògo yẹn mọ́lẹ̀, wọ́n ti tẹ̀ ẹ́.
Ẹgbẹ́ àwọn fẹ́.
Àdẹ bó dẹ̀ ṣe wà yẹn, àdúrà ló máa jẹ́ ọ̀tá ìjù, torí àdúrà máa kẹ̀yìn sí pé eléyìí tó ṣe léyìí, ìyá tó ṣeré eléyìí fún ẹ̀gbọ́n òun tó ní kó ṣe máa padà. Tó bá tiẹ̀ ní, tó bá ní sibling rivalry, tó bá ní sibling rivalry, ṣé ibi kó wá kú ni kó wá ní solution wà láti dẹ́mi yẹn dúró? Ìwọ ìyá ó wá ṣe solution kẹ́mi yẹn lè dúró, àbá kò sọ ọmọ tí ò ní máa rántí, tí ò ní sá fún bọ́sẹ̀.
Ọ̀dájú abiyamọ.
Á sá fún bọ́sẹ̀, kò sí bóyá fẹ́ ṣá sá fún.
Ọ̀dájú abiyamọ la Bọ́sẹ̀dé.
Á sá fún pé no, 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 ẹni bá dúró tìyá òun yóò rí kú ẹ̀.
Bí o kì í ṣe èyí pé ìyá yóò ṣe ìyá dáadáa. Ìyá wọn dọ̀rùn tó ní.
Pé wickedness.
Yóò rí kú ẹ̀.
Ó tọ́jú Abọ́sẹ̀dé gan ju bàbá yẹn lọ. Ó tọ́jú Abọ́sẹ̀dé ju bàbá yẹn.
Bọ́n mọ́mí Jókè, ṣé ẹ mọ̀ pé àdúrà mọ̀ pé ìyá òun ń ṣe ìyá gidi? Ẹ jẹ́ kí n sọ reason.
Àná ni mo sọ yìí.
Ẹ jẹ́ n sọ reason fún yín ni pé kí ló dé tàdúrà lọ gbalé tí ò gbé ìyá ẹ̀ tira?
Ó mú ọ Ó ṣe máa gbé tira jẹ́ kó bá yóò òun jẹ́.
Òkè ibi tẹ́ ẹ ti máa mọ̀ bẹ́ẹ̀ tí.
Ẹ mọ̀ bóyá òun náà ti mú gbó.
No, nǹkan ṣẹ̀ṣẹ̀ mú yẹn.
Gbàgbé igbó.
Ẹ gbogbo yẹn kékeré.
Fún àti ìyá ẹ̀ lọ wà nílé kan náà ni. Ìyá ẹ̀ gan ló máa dáná tó máa
Bó ṣe wà yẹn apá àti pé bóyá wọ́n monitor ẹ̀ ló bá fẹ́ gbé ìyá ẹ̀ tira, gbé ìyá ẹ̀ tira, ó tún ti wòye pé ah, ipa tí ìyá òun kó lórí ikú Mohbad yìí ẹ́, that means owó nìyá yìí mọ́ o, tó bá ṣẹlẹ̀ sóhun náà.
Ìyá òun ṣe ìyá
Ọlọ́run ló fún Ọlọ́run ló Mohbad Ọlọ́run ló ti Mohbad lẹ́yìn tó kí wọn mọ́bì kan, tó jẹ́ kí ìyá Mohbad rọ́rọ̀ sọ fún ẹni tó lọ sọ̀rọ̀ fún.
Ibi tó fi sí yẹn náà ló máa fi sí.
Ọlọ́run ni àti mọ̀mọ́ ẹ̀ ó jà.
Ìwádìí àmọ́ kò ti síkì ẹ̀ báyìí sìn. Kí la mọ̀, kí la mọ̀ tó ń ṣe?
Ọ̀rọ̀ tó ń gbénú ẹ̀ ni kò sí
Ọ̀rọ̀ tó ń gbénú ẹ̀ ni.
Èmi ò mọ.
Ṣẹ́rí ó ṣeé ṣe ọ̀rọ̀ ń gbénu nínú àdúrà o.
Èmi ò mọ tó bá jẹ́ Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó ń gbé náà lójú sí.
Àbúrò ẹ̀ mọ́ náà.
Ọ̀rọ̀ ń gbénu àdúrà gidi.
Ṣé òun lẹ ṣe ló Mohbad ń já wọn lọ́rẹ́ ni.
Ó ń gé àbúrò ẹ̀ lọ́rẹ́, ó ń gé àṣà lọ́rẹ́.
Ó já gbogbo wọn lọ́rẹ́ ni.
Gbé gbogbo ní ẹsẹ̀ ńlá.
Ok, ẹ wo bí gbogbo wọn ṣe rí tí ìyá ń mú wọn bí onímọ̀mí, tí bàbá ẹ̀ dẹ̀ ń rí àánú gbà. Ẹ wò, ṣé mọ̀ wípé òun náà máa wò pé ah, kà ló ń gbọ́ràn sí bàbá òun yìí lẹ́nu, òun dẹ̀ kọjú ti bàbá òun tóun ṣe lórí, ó mà ṣe é ṣe kóun ṣì wà o. Àwọn ìtọ́jú tóun wà tọ́jú yìí, kóun wá darí àwọn èèyàn tó máa ṣètọ́jú fún bàbá òun sí. Òun ni bàbá Mohbad ṣe ń sọ ẹ pé ṣe ló lọ́wọ́ kọ̀lọ̀fín nínú kó ọmọ ẹ̀ nǹkan á ti máa rí nǹkan kan lára torí pọ́wọ́ ẹ̀ Nítorí pọ́wọ́ ẹ̀ mọ́, òun ni ló ṣe ń dán, òun ló ṣe ń dán òun.
Nǹkan tó máa jẹ gbá.
Ọ bàbá mọ́ gidi gan.
Òun ló ṣe ń dán òun, òun ni o. Ẹ má àti Blessing tó sì ti ẹnu pa yẹn Blessing tó ti ẹnu pa Mohbad ṣì máa Mohbad ṣì máa jà lọ́rẹ́, Mohbad ṣì máa jà lọ́rẹ́.
Kò yé wọn ni. Àwọn mọ̀ pé eégún tó kọ́kọ́ jó ìrọ̀ gbẹ̀yìn ìrọ̀. Ẹ mọ̀ pé ńgbà yẹn gbọ́ wọn ti ń boast bí pé wọ́n ti ń drag bàbá, ń drag bàbá, inú wọn ń dùn. Wọn mọ̀ pé àwọn làwọn máa padà jìyà.
Ẹ àti wípé ṣe mọ̀ pé gbogbo ìgbà tí ẹ̀kẹ́ ìyá Mohbad yọ yẹn, Kàrímọ́ wà Nàìjíríà yẹn ń ṣe tọ́kì, ó ń ṣe ẹ̀rọ, ń ṣe gbogbo ẹ̀ síbẹ̀ ni ẹ̀kẹ́ ẹ̀ yọ. So ìgbà tí òun lọ fi gbé sí fídíò tẹ́ fi rò pé yẹ eré èèyàn. So ìgbà tí Kàrímọ́ ti padà tó ti lọ.
Tó bá ṣe pé ẹni burúkú tó yẹ kí ìyá Mohbad kó ṣèwà tó wà fún mú Kàrímọ́ yẹn náà, ṣé yẹ kó ṣe bẹ́ẹ̀ fún ìtorí títí ẹ ní Kàrímọ́ ṣe di ọ̀tá ìyá àtẹ̀yẹ àbúrò ẹ̀.
Onífẹ̀ẹ́ Ọ̀rọ̀ yẹn dùn Kàrímọ́ Ọ̀rọ̀ yẹn
Ìtorí títí ẹ ni ní ìdúbà wò ó ṣèyàn náà kọ.
Because wọ́n ti jọ lágrímẹ̀ntì pé tóun bá ti lè bá wọn dálu, káwọn dẹ̀ bọ́ ta.
Káwọn náà ẹ̀hẹ́ wọ́n irọ́ ni.
Ṣáná sí láàdù báyìí.
Bámi ò tó fẹ́ gbé.
Ṣé ẹni tó dìtẹ̀ ọmọ ẹ̀, ẹni tó dalẹ̀ ọmọ ẹ̀ ni ò wá ní dalẹ̀ ẹnikẹ́ni.
Wọ́n bá wọn láàdù. Wà ní dìtẹ̀ anybody.
Ẹni tó dalẹ̀ ọmọ ẹ̀ ni ò wá ní dalẹ̀ ẹnikẹ́ni.
Adalẹ̀ anybody o.
Tó tún jáde, mi ò dalẹ̀ o, mo lè wá dalẹ̀ lọ́la o.
Ǹjẹ́ mi
Múlẹ̀ ni.
Omi ò tí ì dalẹ̀ o, mo ò tí ì dalẹ̀ o, mo lè dalẹ̀ lọ́la o.
Mo ti mọ̀ pé ọwọ́ wà lára ìyá Mohbad.
Ìyá dáhùn pé ayé tí ẹ̀ ní dalẹ̀.
Mo ti ní ìyá Mohbad gbọ́.
Ìgbà ibi tí mo ti mọ̀ pé ọwọ́ wà lára ìyá Mohbad yẹn, ìgbà tí Kàrímọ́ ní ìgbà tí wọ́n gbé ọ̀tá ọmọ Kàrímọ́ ṣépè, tó lóun dẹ̀ send fídíò yẹn sí. Ìgbà tí ìyá máa jáde, kò sọ̀rọ̀ lórí fídíò tó tán ṣépè fún ọ̀tá ọmọ tiẹ̀, kó wá ń ṣàdúrà fún bàbá mi.
Tó send sí.
No, mistake tẹ́ ẹ ọ̀rọ̀ kọ́kọ́ wà tí ò yé yín o. Ṣe rí ọmọ yẹ, ó ti mú ìyá Mohbad sí àkámọ́, ó ti mọ ohun tó fi máa threaten rẹ̀, ó ti mọ̀ pé tóun bá fẹ́ kó ṣe nǹkan kan, ẹ ó yá, nǹkan báyìí mo fẹ́ kẹ́ ṣe, tẹ́ bá ṣe, mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ogun ló fi ṣe, kó lè ṣe. Ṣe rí nǹkan tó ṣe yẹn, kò lè ṣe willingly. Mama Mayor, welcome. Kò lè ṣe willingly. Ó ti fi síbì kan tó ti camp ẹ̀ mọ́bì kan pé nǹkan báyìí ni mo fẹ́ kẹ́ ṣe ń sí, tẹ́ ẹ bá ṣe, mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ o. Òun ló ṣe ó lè jẹ́ kó máa pèpè iṣẹ́ tí rí. Ẹ jẹ́ kó mọ̀ pé ọmọ Mohbad lọmọ yẹn, kẹ́ yá dá ìpè yẹn padà fún Kàrímọ́. Ó ti yé yín bẹ́ẹ̀, kì í ṣe pé
Ṣé dandan ṣáwọn náà ṣe pè ní?
Wọ́n ló padà ṣàdúrà fún
Liam.
Little baby yẹn, ó ṣàdúrà fún pé ńgbà tí pé Kàrímọ́ kẹsì
Ọmọ Kàrímọ́ tó wá ń gbé ṣépè kọ́.
Ẹ mọ̀ pé ẹ wò náà sí àyà Mohbad, báwo ló ṣe fẹ́ ró lórí ẹ? Ìgbà tí Kàrímọ́ wà Nàìjíríà, Kàrímọ́ ní wọn ò ní fún lóúnjẹ, bread àti mineral, Pepsi ló máa lọ máa ra àwọn àtàwọn ọmọ ẹ̀ Tó ní pé kíní lọ gbé sí studio lójú bẹ́ẹ̀dì sí.
Máa lọ rà.
Tóun bá ti wá dáná, òun á pò máa fún lóúnjẹ, àsáré gbóúnjẹ. Kì í ṣe pé ṣe ló ń lo yàrá ọmọ ẹ.
Lóun lòun máa kọ́kọ́ ń serve pàápàá.
Kì í ṣe pé ó ń lo yàrá ọmọ ẹ ní o. Ẹ wá wo irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ìyá Mohbad tún betray èèyàn tó betray ọmọ tó bí, ta ni wà ní betray?
Ta ni wàá gbọ́?
Ní gbogbo bó sì ṣe wà yẹn, bó ṣe wà yẹn, Ó sì ń wá kóun àti bàbá Mohbad sì tún bá ara wọn lájọṣepọ̀.
Tẹ́lẹ̀ kọ́ jòsí jòsí.
Ó wà yẹn gan Ṣùgbọ́n tí wọ́n máa lọ lé ìyàwó tó wà lé, òun lè lọ lé jáde.
Ìyẹn ní bàbá ìyẹn ní ò lè ṣẹlẹ̀ bàbá
Olóṣì ni, olóṣì ni.
Jòsí jòsí lẹ́nu gbọ́lẹ́mọ̀ ẹ̀.
Bàbá
Ayé ayé tó wá àyè wà ló ṣe máa ṣe báyìí. Òun sọ fọ́kọ òun pé ṣé mo wí pé obìnrin yẹn ti bímọ mẹ́ta síbi kan, òun níyàwó ní kóun máa padà, òun náà fẹ́ kúrò bí tóun wà.
Ìyàwó alárédè.
Òun fẹ́ kúrò bí tóun wà kóun wá síbẹ̀.
Ìdílé rẹ̀
Alárédè ni ìyàwó alárédè ló láàmà mọ́ Mohbad lórí ìyẹn lọ́rẹ́ ìyá Mohbad.
Ṣé yẹn là ń retí ń jọ yẹn?
Ẹ̀hún lọ́rẹ́ ìyá Mohbad.
Olórí burúkú somebody.
Mother no care. Ẹ mọ̀dà ló kí àyè kò jẹ́ wá o.
Ẹ wo irú yẹn. So ṣẹ́rí ìyá Mohbad yẹn, ẹ gbàgbé òun fúnra rẹ̀, ẹgbẹ̀jì ni ẹgbẹ́ Wùnmí sílẹ̀ pé bóyá Wùnmí ń di threat ni Wùnmí fi ń
Òun gan òun gan ẹsẹ̀ gbẹ mọ́lẹ̀.
Ẹgbẹ̀jì gidi ni.
Ẹsẹ̀ bọ́sẹ̀ náà ti gbẹ mọ́lẹ̀.
Ọmọ ìyàwó ni.
Ìyàwó lè sọnù o. Ìyá ń bímọ, ọmọ ẹ̀ ń bímọ. Ìyá ń bímọ, ọmọ ń bímọ, ẹgbọ́rọ̀ ẹ̀. Mohbad àti kí ló pè yẹn?
Darosha.
Oṣù ló wà ládàá ló ṣà.
4 months ló wà láàrin wọn, 4 months.
Ó tàn.
Ìyá àti ọmọdé gbó nígbà kan náà.
The same year.
Ó pariwo o.
4 months ni.
Ẹ̀rí tó ń parọ́ 29 years lòun.
Kó ewu ọmọ ẹ̀kọ́ ewu ọmọ náà
Ẹ́.
Ẹ̀rí tó ń parọ́ ní inquest pé 29 years lòun, ìyẹn Dàrúsà yẹn.
Ẹ̀ ń dá ẹ̀ lóhùn.
Parọ́ ní 29.
Ó ń parọ́ ni, oṣù 4 ni. Ebi ẹnu ìyá Mohbad náà ló fi sọ.
Kó ta mọ́lẹ̀ yẹn.
Ẹnu ìyá Mohbad ló fi sọ. Orí ẹ̀ wá dàbí orí èèyàn mẹ́jọ.
Àbíwájú gbẹ́dẹ́gí. Kíní náà rí kó ta mọ́lẹ̀ báyìí. Onígbò yìí máa ń gé ìlàjì o.
Bá 29 definitely kò ó jù bùkún lọ nìyẹn.
Àwọn àgbà
Ṣé ti délé mọ́ mi àdúfẹ́? Ṣé ti délé bẹ́ẹ̀?
Ààrẹ àwọn kan gbára wọn burúkú lọ́nà ní o, tọ́lọ́pàá wa kóra ẹ̀ síbẹ̀. Wọ́n wá pọlọ́pàá rẹpẹtẹ gbó títì kún.
Wọ́n mọ̀ pé nínú justice for Mohbad yìí, tí ẹ bá ṣe pé ìlú tí ò dáa, Mohbad gẹ́gẹ́ fún rẹ̀ kó tó kú, ó ti ṣe 60% justice kalẹ̀.
Ó ti ṣẹlẹ̀. Ó ti ṣẹlẹ̀.
Ẹ wo Naira Marley yẹn, a máa rí i pé ní kò sí fídíò kankan, kò sí evidence kankan pé tó mú jáde yìí pé ní ibi tí Naira Marley ti na Mohbad ní o, nǹkan kan, àfi pé Mohbad sọ lẹ́nu ara ẹ̀ pé tí nǹkan bá ṣe òun o, Naira ni èmi kan mú sí i. Ẹ wá wò ó, kò wá sí nǹkan kan tí Mohbad fi lé ní Naira Marley tí ò fi lé ní Wùmí jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Times two ni.
Ẹ má a rí fídíò, a rí fídíò.
Ìgbà tó padà Ìgbà tó padà detect pé ikú nulẹ̀ ni Wùnmí tóun bá sùn, ó máa ju ti náírà ta, ó fi àṣeyẹn lẹ̀.
Ẹni tó bá rí fídíò yẹn.
Tẹ́ bá ti ń ṣe ti pẹ́ wá àtàwọn ẹbí ẹ̀, ká lè mọ̀ pé àwọn ẹbí ẹ̀ ló bá yẹ Mohbad jẹ́ o. Wọ́n ti gba gbogbo ogún ẹ̀ lọ́wọ́ ẹ̀ o, gbogbo làágùn ẹ̀ wọ́n ti gbà, ó mú gbogbo ẹ̀, ó jù sílẹ̀.
Àkọ́kọ́ record.
Àwọn yẹn dájú.
Mummy Jókè, àkọ́kọ́ record nìyẹn. Ní kejì, fídíò ní kejì, ẹ má gbàgbé ibi tí Mohbad, ibi tí fídíò tí Mohbad ti sọ pé ní òun believe pé Ọlọ́run ọba òun ò ní fi òun lẹ̀. Ṣé mọ̀ pé ó sọ nínú fídíò yẹn pé even though Cynthia gan wà ní láàrin wọn, Cynthia gan wà lára wọn.
Ó ní all the Marlians wife, Cynthia was Cynthia
Ẹ̀hẹ́, ó ní gan wà lára wọn. Ṣé understand man? So definitely gbogbo àwọn Naira Marley ló búlẹ̀ o, nǹkan kan àríbi tí Naira Marley tó ti ń nà káàkiri ó àríbi tí Wùmí gangan tó ti wà láàrin àwọn tó ń nà káàkiri.
Ó ní ṣe Ó ní ṣe gba àwọn fídíò tó wà lórí fóònù yẹn lè fẹ́ máa jù síta tẹ́ bá ti pa àwọn tán tó ń bá
Lọmọ yẹn máa jẹ ìyà.
Bàbá wa pa mí tán, ṣé tó fẹ́ máa jù síta nìyí?
Ṣé kò wá ṣé òun lọ jù síta? Ibi tí Sam Larry ti kẹgbà lọ́ba.
Ìlú tó 60% justice kalẹ̀ nígbà kó tó kú.
Ibi tí Naira Marley tí gbogbo wọn ti ń pariwo ìjà, ṣé òun kọ́ ló jù síta? Ó mọ̀, Mohbad ti mọ nǹkan tó ń sọ kó tó sọ. Ó ti mọ nǹkan tó ń sọ kó tó sọ.
Ṣe rí mummy Jókè, wọ́n ní ẹbí alọ́ba mú ni níwájú ló wà tí wọ́n rí wọn mú ni. Ẹ má jẹ́
Ọ̀rẹ́ wọn mú o, ah, ọ̀rẹ́ wọn mú sí finish ni o.
Bàbá ò ní bàbá ò níyàn kankan lẹ́yìn rárá.
Sí finish ni o.
Bàbá ṣẹ̀ṣẹ̀ ń rí èèyàn lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Tí ó bá jẹ́ wípé bí mi ṣe wà yìí nísìn, mo ní more than commissioner nínú family mẹ́ta, sójà ó yapa nínú family mi. Ṣé rí nǹkan kan ṣẹlẹ̀, mo ra ilẹ̀ kan lágbára. Ìgbà tí mo ra ilẹ̀ yẹn, mo ṣe everything, mo wá mo fi ilẹ̀ yẹn sílẹ̀. Mo nǹkan tí mo wá fẹ́ fi ilẹ̀ yẹn ṣe ni pé mo fẹ́ ra ẹran kó máa tọ́jú àwọn màálùú ní gbogbo bẹ́ẹ̀. Bó tẹni tí mo wá rán lọ kó lọ síbẹ̀ yẹn pé kó mú àwọn èèyàn kó lọ ro oko yẹn, kó ṣe fence ẹ̀, kó round ẹ̀. Ìgbà tó máa débẹ̀, wọ́n ti ta ilẹ̀ yẹn. Àwọn ọmọ onílẹ̀ wá lé àwọn tó fẹ́ wá ro oko yẹn, wọ́n wá lé wọn, wọ́n ṣèkan léṣe. Wọ́n ń pè mí, mo wà lẹ́nu iṣẹ́ lọ́jọ́ yẹn, mi ò sọ nǹkan kan. The next thing máa ṣe, mo pe ọmọ àbúrò mi, major nìyẹn ní Jordan Barrack. Mo pe yẹn, mo ní kọ́ báyìí báyìí ṣẹlẹ̀. Ah, ó ní ní sáàdù. Mo ní bẹ́ẹ̀ ni. Mo pe kejì, mo pe kọ́nẹ̀, mo ní kọ́nẹ̀, báyìí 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 ṣẹlẹ̀. Ìyẹn ìyànàbà nìyẹn wà. Mo pe yẹn, mo ní báyìí báyìí lọ ṣe. Ó ní níbẹ̀ yẹn dágbára náà. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní kí n fóun ní nọ́mbà àwọn tí wọ́n lọ síbẹ̀ yẹn tó ṣe léṣe. Mo dẹ̀ fún ní nọ́mbà, ó dẹ̀ pẹ́ nìyẹn. Immediately, truck méjì yẹn, sójà lọ kó lọ síbẹ̀. Baálẹ̀ bẹ̀ yẹn, wàhálà, ó sun guardroom fọjọ́ 3. Èmi lọ wá ń pè ní bíbá yìí tó ń bẹ̀ mí. Àbúrò mi yẹn wá ń sọ pé kó pè mí làwọn lè fi fi máa yẹn sílẹ̀. Ó gbé ọ̀gá ọlọ́pàá kan wá síbẹ̀ yẹn, wọn ò jẹ́ kó wọlé. Ó gbé ọ̀gá ọlọ́pàá kan, wọ́n dá padà, wọ́n dá wọn padà lẹ́nu géètì ni pé níbo?
Jésù.
Níbo ta ni ẹ́? Wọ́n dá baálẹ̀ bẹ̀ yẹn ní àgbàrá, mo lè dárúkọ baálẹ̀ yẹn. Ó sun guardroom fọjọ́ 3.
Baálẹ̀
Wọ́n wá pè mí, mi ò gbé kọ́ o, mi ò gbé kọ́. Àbúrò mi dídì test mi pé kí wọ́n máa sọ fún wọn pé mi ò gbé kọ́, mi ò dé gbé kọ́ yẹn lóòótọ́. Ó ní táwọn bá ti rí mi bá sọ̀rọ̀ làwọn máa ṣe release ẹ̀.
Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn.
Ẹ má jẹ́ parọ́ fún mi. Ṣé rí tí bàbá Mohbad bá ní èèyàn kan lẹ́yìn tó kàn jẹ́ pé bí ọ̀gá àbí kan, no matter kíní kan, iṣẹ́ ẹ̀ ló ṣe o, àkọ́kọ́ tí mú everybody, àkọ́kọ́ mú everybody nù.
Bẹ́ẹ̀ni, àìléèyàn lẹ́yìn.
Wọ́n á palẹ̀ mọ́ everybody first of all. Wọ́n á kọ́kọ́ palẹ̀ mọ́ wọn ná. Ẹni tó bá sọ̀rọ̀, bóyá jẹ́ media ló ti sọ̀rọ̀, wọ́n á lọ gbé. Ṣé rí, ẹ má jẹ ẹ wò ẹ ṣé rí, justice for Mohbad, ó yẹ kí everybody kọ́gbọ́n. Ẹni tó bá lù òun ò rí nǹkan mú lọlé, òun ò rí nǹkan sí nǹkan, bàbá irọ́ ni o.
Bẹ́ẹ̀ni.
Ó ti dé o.
Ṣé rí àwọn tó lọ dúró tí àwọn tó lọ dúró tí àwọn tó lọ
Ìgbà yá wa.
Wọ́n dé.
Wọ́n rò bóyá àwọn rí nǹkan, wọ́n rí owó. Ẹ má jẹ́ parọ́ fún mi.
Èwo ló burúkú lẹgbẹ́ gbogbo wọn, ìkan náà ni wọ́n.
Tí ọmọ yìí bá gba justice, kò gbowó tó lè máa gba justice, owó tó bá pín, ó máa padà lọ. Mohbad máa padà gba owó yẹn lọ́wọ́ Wùmí padà.
Ẹgbà Ọlọ́run.
Ó máa gba gbogbo ẹ̀, gbogbo ṣọ́ọ̀bù tó ló lọ sí yẹn, wàhálà kò lè ta. Ó máa Mohbad máa gba gbogbo ẹ̀, ó máa gbà á lọ, kò ní mọ̀.
Ó ti lọ sí ṣọ́ọ̀bù tó tọrún.
Kò ní mọ bówó yẹn ṣe lọ gbogbo. Torí ọjọ́ yẹn, mo ń gbọ́ pé wọ́n ní adẹ kí ló ń pè é, dàrósà àbí kílẹ̀ kó ló ra Venza, mọ́tò tó máa padà pa ló lọ ra yẹn o, bẹ̀tì kò tí mọ̀. Ọjọ́ kan wà tó bá jẹ́ tó bá lọ́wọ́ nínú kù Mohbad, tó mọ̀ nípa ẹ̀, Mohbad máa yọ sí eré ló máa pè, kò ní mọ̀. Ó máa rò bóyá bírèkì ló ń fẹ́ tẹ̀, atẹ́tẹ́ tù abẹ́ tírélà ló máa sáwọ̀. Wà láìtàlá níwájú náà wọn ti ó máa rò bóyá ó kàn máa wò pé, ah, kí ló ń ṣe lẹ́gbẹ̀ẹ́ mi?
Àwọn
Ah, mo kí ló ń ṣe, kí ló ń ṣe? Kó tó mọ̀ pé kò ń ṣe mú, ó lè jẹ́ girlfriend ẹ̀ ló wà ń bẹ̀, ó lè jẹ́ girlfriend ẹ̀ ló jókòó tí o á kàn yọ sí ni pé, ah, ẹ̀dẹ̀ pa mí báyìí, ó dẹ̀ so tọrọ, ó dẹ̀ ń jayé. Ìgbà tí Mohbad wà láyé, ó ò ra kẹ̀kẹ́, ó ò ra wheelbarrow, ó kú ta ẹ̀kú, kò ti ra mọ́tò. Ibo ló ti rówó tí ó bá yẹ pọ́lọ́pàá ìlú wa òun ò ṣiṣẹ́ gidi gan, òun ò ṣiṣẹ́ rárá? Ibo ló ti rówó? Ẹni tó ń sanwó fún ẹ ìgbà tó wà láyé, ò ra mọ́tò, ò ra kẹ̀kẹ́, ò ra wheelbarrow. Ìgbà tó kú tán, ó wá ra mọ́tò lẹ́yìn bóyá bí ọdún kan àbí
Ẹ máa power tap, mo fẹ́ sùn o.
Ti bí ibẹ̀ yẹn lásán Ibẹ̀ yẹn lásán, ó yẹ kó lọ́pàá
Mọ́mí Àdùfẹ́, tẹ́ bá ti ṣe tọ́kẹ́ pé mi.
Tó ga o.
kó ti tẹ́kẹ̀ pé ó kè é, àá níbo ló ti rówó lóòótọ́?
Fẹ́ sùn.
Ẹ ti try.
Ọlọ́run á jí wa rí. Ọlọ́run á jí wa rí.
Ẹ̀yà pa program kẹ lọ sùn.
Ok, a continue lọ́la o.
Ẹ á continue lọ́la.
Ẹ gbogbo ilé, ẹ ṣé o.
Bá ti wà bẹ́ẹ̀ yẹn, mo máa ń sùn ní irú.
Mọ́mí Àdùfẹ́, ṣe ti délé?
Irú àmọ́ṣe wà lọ́nà, ẹ ṣé.
Ẹ máa dé.
Bí about 20 minutes. Ẹ ṣe ọ̀sà.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ díẹ̀ náà ló kù.
Ó dàárọ̀ mà.
Ẹ má tí ì pẹ́, jẹ́ kí 20 minutes yẹn pé ká fi pa.
Ààrẹ ẹ jẹ́
Ọmọ jókè, ẹ jẹ́ kí 20 minutes yẹn pé.
Ẹ jẹ́ kí mo jókè lọ sán.
Orin yẹn ti kún.
Owó ní kókó ẹ̀wọ̀n tèmi, everybody, jókè, ó dàárọ̀.
Bọ́lá mi, owó ní kókó.
Yes ma, wọ́n mi.
Kókó kókó kókó.
Dàárọ̀.
Owó ní kókó.
Owó ní kókó, báwo ni iṣẹ́?
Ó dàárọ̀ mà.
Ẹ yá lọ sùn.
Dàárọ̀.
I have reported them to Mr. Frank Mba, and I am taking this up. I also would speak to my dad about everything that's going on because they have been extremely worried about me.
Aha! That name, that name, that name that I represent, that name Akpoibo, that name, that name, you people will know that name very soon. That name. I said, you heard me when I told her, I said, I have called Frank Mba. I am going to call my dad and let my daddy know what the hell is going on. She cuts me off because she knows that's where the fire is going to burn.
Are my biggest trauma in life. I have reported them to Mr. Frank Mba, and I am taking this up. I also would speak to my dad about everything that's going on because they have been extremely worried about me.
I have your daddy's number too.
Mama, you will call him. Mama, you will call him. But Mama, you will explain yesterday and you will explain the month of July. This call, you will explain. Mama, you will answer Sean to your superior. Oh, yes. Yes. No be me you go fight. No be me you go fight. You are too old for me. You are close to your grave. You will fight with the person that is almost your age range. Who you called out, my father.
I call it those things. I'm going to speak with daddy too.
Can you speak with daddy?
I need you to hear this and know this.
I'm hearing you.
I do not have any business with Lagata. I have never sent Lagata any of my pictures that are inappropriate.
This is where I got annoyed.
Ma, the third thing.
You don't have any power.
Ma, no, ma, it's not even about that.
your
I'm not a nudist, so I don't post nude pictures on my Instagram or my social media platform for anybody to go and pick it up. The third thing is, I am not interested in Lagata, and Lagata will not leave me be. This matter started in January when Baba went to Brekete. Lagata was in charge of him. I said, Baba is going to Brekete. I said, Lagata, let Baba please look for one day out of his time to see if he can meet with my dad. He can speak to whoever that he needs to speak to or get people to get their work done. Lagata told me no, that there's no need, it's not necessary. Baba Mohbad does not have to go see my dad. I said, all hands on deck. Now, Baba went to Brekete, and then after he came back, there was a big void and nothing was being done. And then I voiced out again. I said, Lagata, are you sure you don't need me to intercede or help or do anything? He said no. Lagata made advances at me. I have all the evidences. And I'm working on speaking with Interpol regarding this situation.
Mama, you heard Interpol the first time. No be today you hear Interpol. Why you no drag me since August? Why you no drag me for September? But you know that this October, your minions and your animalistic children that you've inherited on online social media, they are gone wild and you cannot control them. That is why you are talking nonsense. Abi? Now you are telling me that who am I to call on Interpol? Go and check, go and find out about me. Go and find out about me, you mad woman.
Because it's not a joke. You cannot be defaming my character and saying that I'm exposing myself.
Honey, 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 if you are something, you don't let people know who you are.
Honey, kill you there, mama. Call your name only, your name bastard, your honey. Call her that. Because you have called me a bastard and you have talked down on my name. Whoa, mama, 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 ó ti ra ọjà sí lọ́wọ́ mi. Ó ti ra ọjà sí lọ́wọ́ mi. Mama Bode, you have bought markets.
No, ma, they really don't. They really don't. They underestimated me.
You don't need to, because they send me a lot of things too. You don't need to threat. No, if they are threatening you, You don't need.
Ma.
Hold on, honey. If anybody is threatening you, you don't need to threat anybody with your own truth.
No, ma. It's
Does that make sense? If anybody is threatening you, you do not have to threaten them back with your own truth. Did you hear that? This is your Mama Abiyamo forerunner for justice for Mohbad. This is your Abiyamo forerunner justice for Mohbad. Does this make sense? If they threaten you, don't threaten them back with your own truth. She knows my hand. This woman knows my hand. That is why she said what the fuck she said. But she's talking shit. That's why she did what she did yesterday. Because she thought that this was not somewhere in the archives. Mama, Mama, ó ti ra ọjà sí lọ́wọ́ mi. Idiots.
No, it's not threatening anybody with my truth. It's me reporting a situation. I don't feel safe. I don't.
Calling Frank Iba. I'm going to call Frank.
You are calling Frank Uba. You want to call daddy. I will call them. What do you want to call them for? What do you want to call them for? Am I not the one that is complaining? Are you the one that your is outside, Mama? Mama, are you the one that is putting your hand inside? Mama, are you the one that is putting your hand inside? Ogo? Is it you? Why are you calling Frank? Is it your Frank? Is it your Frank? Frank that you call an inspector? He's a deputy inspector general of police. Next in line, IGP. Deal with it. Old fools. You called him an inspector, called him a this, called him a commissioner of police. He is a deputy inspector general of police. Southeast Zone. That is what he's doing. I be Southwest. Next in line, IGP. Then they will correct you people's heads in Nigeria. Mad idiots.
As soon as I'm going to church right now, I'm going to call him.
She's always going to church. She's always going to church in the middle of chaos. She's always going for prayers in the middle of chaos. She's always going for prayers in the middle of destruction. She's always going for prayers when there is problem. Mad woman, far from God, one with devil.
You can go ahead and do that, ma.
Because that's
You can do that, ma.
I'm not afraid of you. You were telling me you will call Frank Uba. You think I'm afraid? If only you know how long Mr. Frank, DIG Frank Uba has known me since I was a kid. 6, 7 years old. That's how old I was. Today I'm 32. So we go way back. We go way back. He's like a father figure to me or a big uncle. Just so you know, that's how long the man has known me. That's how long. And you think I will say, "No, man, there's no need to call him." I'm not afraid. I have my facts. Idiots. I've told you, drag me for something substantial. Don't drag me for camera down. Don't drag me for man's problem. Because forever and ever, I am attractive and your men can't keep their paws to themselves. I didn't come here to find them. I'm in America, B. There are men everywhere like water and beans. I'm still dealing with the ones that are disturbing me to date them overseas from Nigeria. It's too much. I no do, I no agree. You want to choke me here on TikTok with your stupid sons that are vagabonds, rapists, abusers, and assaulters of other women. May they come to your doorstep and ask for the hand of your daughters in marriage. Namely, that spiritual husband don't carry and go. So you don't need to be worried about that. She will give you spiritual baby that will be crying in the night like bush baby. Idiots.
Because it seems like you're protecting these men. Because
No.
Yeah.
I'm not protecting.
I told her to her face, you are protecting them. You are aiding them. I told her to her face. Are you people hearing my conversation with her? So that you will know that yesterday, now she was just doing performance. Performance, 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 performance. Because I will tell you to your face what I need you to hear. I am, my father is, I'm the child my father bore. Idiots.
As soon as I'm going to church right now, I'm going to call him today.
No problem. You can go ahead and do that, ma.
Because
You can do that, ma, because it seems like you're protecting these men. Because
No, I'm not protecting nobody. Protect who?
Ma, Mr. Idowu he opened a live and was saying, "Oh, that's his mom, that you're going to protect him, this, da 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 da, nothing's going to happen to him."
I never say that. I'm not protecting nobody.
Lagata, ṣó ti gbọ́ ń sìn? Òṣì màmá yìí. Òṣì màmá yìí. Òṣì màmá yìí. Òṣì, òṣì, òṣìṣkò. Òṣìṣkò baby.
Because no. I'm not protecting nobody. Protect who?
Ma, Mr. Idowu he opened a live and was saying, "Oh, that's his mom, that you're going to protect him, this, da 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 da, nothing's going to happen to him."
I never say that. I'm not protecting nobody. If anybody, I've told you who I am here in America. If anybody do any evil thing, it should face the law.
Yes. He started harassing me. Sele is known for opening lives and trying to call people out. So I lied. I said, please, that I'm dating Sele, that he should please leave me alone.
At the back of your mind that me protecting one, if I have to protect, it is you. First, you being a child to a police officer, two, you being a woman.
Did you hear that? Let me rewind.
You understand?
I've been going through a lot since January.
If I have to protect, it is you. First, you being a child to a police officer. Two, you being a woman. You understand?
Abiyamo Isonu. That is my favorite statement to shameless mothers who have lost grip on the lives of their daughters in their reality and coming online to inherit kids that are not theirs, that they don't know their genesis. Abiyamo Isonu. That's what you are. All of you.
I've been going through a lot since January. I stayed away.
That is the thing.
I woke up in the morning and I saw Bossman on the platform. Bossman got upset because the audio recording that he wanted to use to threaten Gorexi in the future came out. He started lying that I was the one that recorded the conversation and that he asked nobody to record it. And I showed proof to everybody where Bossman messaged me. He was even upset that I shared the video with Lady Ryan.
Can you send those
Mama, Mama, in July, you knew I was on Temi's platform and you knew why I went there and you knew what I was doing there. This July conversation confirms it. Mama, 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 you went to talk nonsense yesterday. Mama, I will go anywhere and roam the streets of TikTok, wherever I please to go. It will pepper you. Did I am I calling am I against you? Maybe you are friends with MFM. Am I beating you? Did I drag you when I came back and I saw you people rigmaroling with Karimo and Co? Did I bury you? Did I cut off your neck? Leave me the fuck alone. It's simple. You no gree. You don't buy markets.
Can you send those things to me?
Ma, I can't send it to you because I don't have your number. It's showing that your number is private.
Don't worry.
Yeah, your number is showing private. So when they hear it, they'll say, "Wow, so this was only a private call. You didn't even really know who was speaking to you. You didn't have a number. And she called you, saying all these things, wanting you to shut up." Mama, you will explain.
Okay. The problem is, none of you are supposed to record nobody. That is a legal suit in America.
Mama, come and show me where is a legal suit. You people heard when I was talking to a lieutenant officer that was just here with me when I asked him that question. Mama, ẹ sue me, sue me, sue, sue, ẹ sue me. No, sorry, that's how to say Yoruba. Ẹ sue me. Ẹ gba lawyer, legal suit. Ẹ wá sue me. Èmi, ẹ sue èmi. Mama, let's see how far you will go. If you will be able to open your mouth, and counteract the shit that you don't said to me back and forth. All in the name of animals that you are inheriting as your children on social media. Oh, they will kill you. Don't be me go kill Lagata. Na Lagata go kill you now.
Ma, I recorded Lagata when I needed to trash out my situation with him.
Okay.
Because
But did you allow him to know?
Ma, he did not need to know because Lagata is a pathological liar. He lied January.
You have to save your house.
Mama, I am saving my ass by having my recording. No evidence will ruin the lives of people. And I will not die before my time. You won't probably want to do that, or you want me to follow you because you are near to your grave. They have told, they've said it. When you go to a place and you label a complaint, where are your evidences? How was His Royal Highness Elegushi able to arrest the culprits and the people on Justice for Mohbad clamoring his name? You, Mama, you tendered the evidence. You tendered evidence. Recording, screen recording. You tendered it. Ah, we are doing our work. Oh, don't think we're not catching out the bad people in Justice for Mohbad. Egba, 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 Egba. You are the one that has connections in the police force. Why did you not? Why did you work on the IPO? What happened in Panti? Mama? Mama? Mama Bode? What happened in Panti? Why didn't you, why you are you, ah, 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 ah. Now you are the one that they have in the force, or that was in the force. Use your connection. What happened? Why didn't you fix the situation in Panti? Mama, you are coming for my camera down. I will teach you because you know you're old. You don't know how to do it. Now, missionary then they do for now since all these years. I will teach you.
No, ma, I saved my ass, but at the end of the day, when it's being reported, I will let the court of law know that my evidence is his words to their ears. His voice cannot be uttered.
Your evidence. I'm just telling you what you should do. Your evidence. Yes, Bonnie.
Mama, you dey contradict because you know you are speaking to me and I am my father's child. Oh, the altar senses me. This is the drug addict. Mama, you are the one sounding like you are on trance. They've given you dope, methadone, acetaminophen, high dose, oxycodone, codeine, heroin, and they've shut you up through your arm. You are the one. That's what you sound like. Are you hearing yourself, Mama? Mama, are you hearing yourself? You just said, yes, yes, my evidence. Yes, yes, my evidence. Mama, the people will hear when you called yourself a bastard. Ombo, ombo, nse. Ẹ dáríjì mi, dúró, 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 no, dúró.
But anybody you are recording us from now, let them know I am recording you for my evidence.
Mama, you knew I was recording you.
I'm aware of that.
Yeah.
Okay, darling.
Oshisco.
Darling. Okay, darling.
Well, I'm not recording you, please, ma. I'm not.
No, I'm not saying me. I'm not even saying me. I'm just saying from now.
No, I actually see the only person that I have ever recorded was Lagata. That whole recording was Bossman's initiative. Bossman wanted us to record them, but I recorded Lagata because I have been having a constant issue with Lagata. Lagata has constantly harassed me and stalked me. Imagine somebody yelling at me on the phone, calling me at odd hours and saying that I'm not picking up his call. I said, what am I picking your call for? Am I your wife?
What? For what?
Mama, you said for what? For what? For what? For what? For what? For what? But I lied. Ìwọ jati jati rádaràda. Only God knows what you were when you were in youth. You did not attain this place. You were never like me. So I will not be like you when I'm your age, Mama. Now because Naimoli patch, patch, patch. Maybe she's about how you were when you were her age, that back in the days. Now why you dey suck up to her? You can't deal with an intelligent young woman who knows what she wants, where she's going, and what she's focused on. You can't relate. She's a wasteful child. She's a bastard. She's a useless girl. She's an animal. Mama, you were worse than an animal when you were my age. Just so you know, because I'm attaining greatness. When you were my age, what did you achieve? Rank and file. That's what you are. I called you that. You know what that means. I didn't mince my words. You are beneath me. That's why you called me. Because you know my father rages. You know my father rages. 2 weeks ago, He fought at the airports because a bastard laid his hands on his autobiography Range Rover. That's the retiree. Retiree who is giving you Colombiana. Abi? Una go explain. Una go ṣàlàyé till you die before me. I will come to your funeral. I might contribute because your children will need money. The money that you have, they will use it for other things because you've lost grip of your children in your real life. So when it's time to bury you, they will come and look for GoFundMe and then start remembering all the things that you did or all the things that you are. Or they will go and beg the people that used to give you money to feed that year and say, "Ah, sir, please help us, sir, sir. We want to bury our mothers, sir, sir." That's you people's life. You already said it. I don't belong to their class. This class, I only came to help and eradicate systemic oppression from the lives of poverty-stricken Nigerians amongst us in this justice for Mohbad. But you know, rich. You know they assimilate. You know they enter. You know they enter. You know they enter. Mama, you thought I didn't have this recording. That's why you were so bold and elegant to talk shit on your glorified royal platform. Ìyá játijàti rádaràda. I'm not stealing your boys. Give them money. Send them dollars. Let them fuck you in the camera. Tell them to leave me the fuck alone. Tell them to focus on you. Boys, men, focus on your abiyamos. They will give you dollar, you camera down for them, and you fuck them right. Are you hearing me? Any man that comes to my back channel or comes to my DM on TikTok, I will disgrace you. I will humiliate you. I will disgrace you and I will humiliate you. Hear my word. Go to your abiyamos, collect your chicken change and fuck them right via the cameras. Or go to where they are. Hear my word now. Oh. Hear me. Oh.
Máa sọ àwọn ọ̀rọ̀ yẹn. I don't really mean it like that from my mind. Mi ò mean it bẹ́ẹ̀. So I don't know these people are behaving.
Go to your abiyamos, let them give you 2K, and you fuck them via the camera. Do the camera down that you did with me. Show it to them. Do it very well for them. Let them bring out water if it's not powder that will come out. Idiots. I don't know.
Why?
I don't know. This just for Mohbad has really drained me.
You can't pick up his call.
Mr. Frank warned me that I should not get involved, only for Bossman to insult Mr. Frank, saying that, oh, I said Mr. Frank is my uncle. Bossman messaged me while he was on the platform with you guys and was saying that Frank Uba is a killer, that him and my father are killers, saying all kinds of things. Is that not defamation of character?
He dare not say.
He dare not, he dare not, he dare not say that. Mama, ó ti sọ bẹ́ẹ̀. Screenshot wà lọ́nà. Inside Frank Mba's desk. The day they will petition the IG, eh? They will have everything in evidence for the IG's desk. You want to ask why my father petitions the IG? Oh, he was there when the IG now is the IG.
Abeg go sleep.
The IG was probably a superintendent or maybe a commissioner.